Now showing on Yoruba Premium Plus.
Bisola. Bisola. Orí ìrònú yìí náà ló ṣì wà. This is what you do every day. Kí ló dé?
Daddy, breakfast ló ń pè é. Ó jìnnà sad break, ó súnmọ́ mọ́dà.
Kí ni ìyẹn mean ní?
Ẹ̀mí mi ti fẹ́ pín.
No, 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 no. Listen, èmi ni mo bí ẹ. Mo dẹ̀ mọ̀ ẹ́. Rọ heartbreak àti murder kankan kọ́ là ń sọ. Mo mọ̀ kí boy idiot yẹn, Daniel ló cause. Ó ń dẹ̀kọ́ ìwọ ni. You see, because your happiness is within you. Happiness wàá fà jáde, wàá gbé jáde ni. Happiness is in your laughter. Happiness is in how gay that you are. Happiness is outdoors. Wàá wá lọ ní inú ẹ̀ á dùn fúnra rẹ̀. Don't allow one stupid boy láti dictate n tó ń ṣẹlẹ̀ sí ẹ now. Do you understand? Don't allow one stupid boy to dictate what is happening to you.
Daddy, I am trying.
I know.
Ẹ jọ̀ọ́, kí ni Daddy ẹ sọ pé mo ṣe gan kò lè sọ nǹkan tí mo ṣe.
Yeah. Exactly nǹkan tí mo sọ ni orí ò pé ni. Torí ẹ bá pé ọlọ́mọ tó dáa tó yìí, ó lọ ń ṣe jábàjábà. Kò lè ever get on títí ayé ẹ. I'm telling you the truth.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Chief Adégòkè ni wọ́n fi ipá bá mi lò pọ̀. Mo bẹ̀ wọ́n títí wọn ò gbọ́. Wọ́n gba ìbálé mi. Lẹ́yìn tí wọ́n ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe tán, wọ́n da owó lù mí láyà bíi pé aṣẹ́wó ni mí. Àfi bí ẹni pé owó lè ra nǹkan tí wọ́n gbà lọ́wọ́ mi. Mo lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Wọn ò rí nǹkan kan ṣe sí i. Ó kàn dàbí ìgbà tí mò ń fi ẹjọ́ ìkà sun ìkà ni.
Koríko tí erin tiwa bá tẹ̀ nínú ìlú yìí, àtẹ̀gbé ni. Mo lówó, mo láyà, mo lóògùn, mo dẹ̀ tún mọ̀ọ́yàn. Ẹni ọ̀ràn tí Ọ̀túnba tèmi Adégòkè bá dání ìlú yìí, àdágbé ni o. Kò sọmọ Olúwa ẹ̀ tó máa tu o. Nítorí pé láti kékeré lọ́mọ erin ti ju ìyá ẹran fúnra ẹ̀ lọ.
Wọ́n ní tálákà mi fẹ́ bá olówó ṣe ẹjọ́, pé mi nìyà ibẹ̀ máa jẹ. Gbogbo ìgbà tí mo bá sùn ni mo máa ń fi nǹkan tí Chief Adégòkè ṣe fún mi lálàá. Ó kàn dàbí ẹni wípé kí n rí ẹni tó máa bá mi gba ẹ̀san. Ṣùgbọ́n kò sí ẹni tó máa ràn mí lọ́wọ́.
Ah, kí ló ṣẹlẹ̀?
Bàbá ń sọ fún ó yẹ ká máa ríran. Ẹ̀rù jẹjẹ ò ṣe é gbé náà wò. Ẹni rugi oyin àgbọ̀n ata. Ọmọ Bílíà, ọmọ Bílíà, ọmọ Bílíà, ọmọ Bílíà, ọmọ Bílíà, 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 ọmọ Bílíà, ọmọ Bílíà.
Ẹ wo, ẹ bọ́lẹ̀, lọ sọ̀tẹ̀, lọ sọ̀tẹ̀.
Ikú ni mi fẹ́ mi fojú di mí. Ẹ má fojú di kú dẹ̀ tì mí, kàgbàrá má bàgbé yín lọ. Torí ẹni bá pé kí là ṣe,
Ọ̀la ló bọ́ sẹ̀bọ̀n ìtumọ̀ magagan bàtà wo nìyá yín gbà yìí? Ẹgbẹ́ mọ́tò yìí kò jọ ẹ bá fi mọ́tò dojú ọ̀nà.
Ṣé tí ń dùn yín ni wọ́n ní kẹ́ kúrò lọ́nà? Kí ló tẹ̀ máa ṣe ìtúlẹ̀ tó gbé mọ́tò sí di iná?
Our students.
Well done. Ó ti lọ, ó ti lọ, ó ti lọ.
Anyways, àwọn ò bá ti yín wá bí o. Bàbá bàbá ẹ tó wà nínú mọ́tò yẹn, ẹ òun làwa wá wá.
Ẹ fẹ́ rọ̀gà tiwa. Àjẹpẹ́ fẹ́ rí wàhálà nìyẹn. Ẹ fẹ́ rí kú tó máa rán yín lọ sọ́run. Ẹ ń gẹ̀ẹ́sì ẹ wà náà ẹ bàjẹ́ gan o. A sì ẹ gọ̀ọ̀gan wọn ò kọ́ yín. Ó yá, mo ń bá yín sọ́ọ̀sìn, ẹ wọnú mọ́tò yín. Ẹ kúrò lọ́nà àrẹ kọjá.
Àwọn ọmọ mi tó mọ ọ̀rọ̀ sùn. Ọgbẹ́ni jẹ́ kí n já àbá tìjà wa, kálá bá tìjà wa ní jàlákùjà yín àti jẹ̀lẹ̀ babalákùn bá yín la bá lọ́rọ̀.
Mo ti kí pátá tẹ́ ń gbà pátá wọn wọ̀wọ̀ ni mo ní pé wàhálà rẹ bá dé, ẹ má wọrí, ẹ máa rí lójijì.
Ṣé torí gbogbo àwọn toys yìí lẹ ṣe ń ṣakọ? Ó yẹ lọ́lẹ̀.
Araba, araba, túra fún odò ń bàrẹ̀. Araba, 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 túra fún odò ń bàrẹ̀.
Aláyé.
Bójú bójú, bójú bójú, ọmọ Bẹ́lá dé, olóró ń bọ̀, bójú bójú. Bẹ́ẹ̀ni yẹn bá ló kọ́.
Ẹ̀yà kúrò náà. Ẹ kúnlẹ̀ fún yàrá ìjà ẹ̀.
Ẹ jọ̀ọ́ tó lọ, nǹkan kíkọ tẹ bá fẹ́ máa fún yín. Tó bá ju owó wà lẹ́yìn ibù tí ò bá tó máa ṣe transfer owó wà.
Àràbà yín kò túra mú. Ẹtí gbọ́dọ̀ mi o. Ìdúró sí fún yín. Odò ń bá rere. Àràbà yín kò túra mú.
Owó wà lọ́wọ́ yàrá ìyá ìkẹ́.
Chief, ẹlẹ́ẹ̀lówó.
Ọlọ́run ní.
Owó wà lẹ́bi yẹpẹ̀. Ẹ mọ̀yàn.
Ẹ jẹ́ kí mi mọ̀ yín, fẹ́ mọ̀ yín.
Àwọn tó bá fẹ́ mọrú wa yìí, ẹgbẹ́ òsì báyìí náà máa ń gẹ̀ẹ́sì fìlà sí.
Ok ma.
Bíi tọmọlúàbí, báwọn ọmọlúàbí ṣe máa ń dé fìlà rẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé ma.
Àmọ́ ṣo fẹ́ gbọ́? Mi ò ní ìdí owó ẹ o.
Ọmọọba, kí lẹ fẹ́?
Kí ni mo fẹ́? Ó ní kí ni mo fẹ́? Ó ní kí ni mo fẹ́? Ó mà ní kí ni mo fẹ́? Àlàyé.
Ma.
Ẹ̀mí ẹ̀ gangan mo fẹ́ lò. Bastard. Guys.
Bójú bójú, bójú bójú, ọmọ Bẹ́lá dé, olóró ń bọ̀, bójú bójú. Bẹ́ẹ̀ni ẹ bá ló kú. Dúró sí ẹni tó lòdò.
It's been weeks, and yet this gang is still out there taunting us. Àwọn èèyàn jàǹkànjàǹkàn nílùú ìlú ní target wọn tí wọ́n dẹ̀ ti pa. What have we done about it? Mo ní kí la rí ṣe sí? Nothing!
Àwa competent. And let me tell you this. Tí a bá tètè mú àwọn criminals yẹn, àbùkù ló máa jẹ́ fún the entire police force. Therefore, I want results.
Sir, àwa náà understand the situation and honestly, àwa náà ń gbìyànjú gbogbo akitiyan wa lórí case. In fact, gbogbo investigations wa ó review some facts and details lórí case. Sir.
Fún àpẹẹrẹ, ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn tó ń ṣiṣẹ́ burúkú yìí, obìnrin ni wọ́n, and that makes this case alarming.
Ìwádìí fi yé wa wípé olórí wọn, ọmọ Bẹ́líálì ni wọ́n ń pè é. As a matter of fact, òun gangan ló máa ń pitú.
Furthermore, ma'am, their modus operandi is very specific. Ó dàbí pé àwọn ọkùnrin nìkan ni target wọn because àti olówó àti tálákà ni wọ́n ń deal pẹ̀lú. It's as if wípé àwọn ọkùnrin ti ṣe nǹkan kan fún wọn rí.
Àfi kọ́ ló ń gbà wá ní ọ̀gá o lọ́wọ́ ogun ọmọ Bẹ́líálì àtàwọn sọmọgbé rẹ̀, àfi bí ẹpẹ́ àwọn ọkùnrin ti ṣẹ̀wọ̀n látọ̀run wá ni.
A ti try láti mú àwọn people yìí, àmọ́ gbogbo ìgbìyànjú wa pátá ló ń já sí pàbó. In fact, tí a bá lọ fún operation, wọ́n ti máa ń ṣe ọṣẹ wọn ká tó débẹ̀.
Gbogbo nǹkan tá ẹ̀ sọ yóò change fact wípé àwọn obìnrin ti outsmart in so many ways, and that is unacceptable. You need to think outside the box. And I don't care if you're gonna eat, sleep, or breathe on this case. I want those criminals arrested and in handcuffs. Am I clear?
Sir, yes, sir.
Am I clear?
Sir, yes, sir.
Am I clear?
Sir, yes, sir.
Good. Now, go out there and get your job done. Ojú wà lára wa. And remember, failure is not an option.
So another successful mission, guys.
Yeah.
Yes, so.
Àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹn.
Àṣẹ.
Wá. Àwọn máa máa lóore, a lè máa máa bọ̀ ni.
Àṣẹ.
Ire báyìí la máa máa pàdé.
Àṣẹ. Ikọ́ ikọ́ balasẹ̀.
Ikọ́ ikọ́ ijó lẹ́sẹ̀.
Ó ti yé.
Confirm.
Àwọn lórí.
A máa bọ̀ re.
Na so, na so. Bẹ́ẹ̀ ni, ọ̀daràn tí wá yàtọ̀ sí àwọn tó kù, àwọn ò ń ṣe gbàǹtí ẹ̀yọ́, àwa yàtọ̀.
Ìyá wọn.
Àbí no be so?
Straight.
Confirm.
Ladies, mo fẹ́ kí kinní kan yé yín pé a kì í ṣe ọ̀daràn lásán. Ajìjàǹgbara ni wá. À ń jà fáwọn tí ò lágbára láti jà ni. A dẹ̀ máa jà títí títí gbogbo àwọn oppressor wa fi máa tọwọ́ bàjẹ́ wọn bọlẹ̀. No retreat.
No surrender.
Ọmọ Bílíàlì ní sẹ́. Ìjọ̀gbọ̀n. Ìjọ̀gbọ̀n mi.
Àlàyé mi.
Ìjọ̀gbọ̀n mi.
Àlàyé mi sẹ́.
You know as we dey do am. Ẹ yá lọ gbé owó yẹn. Kò ṣá equally ni o.
Máa ṣe ẹ kò pọ̀ kẹ́.
Nǹkan tí mo sọ gangan nìyẹn. Ọmọ Bílíàlì yàtọ̀ sẹ́ ẹ̀. Ó máa ní kó pín kó ọ̀nà. Kò sọ̀gá, kò sọmọṣẹ́. Ó yá, èèyàn mélòó ló lè ṣe irú ẹ̀?
Kò sí.
Ó sí. Ah, respect for you always.
Ṣẹ́rí ẹ̀, àparò kan ò yẹ kó ga jù kan lọ. I believe in equality. Nítorí pé gbogbo wa bá ṣe wà yìí, la ní similar story nípa bí life ò ṣe fẹ́ sí wa. A dẹ̀ ti ní agbára lọ́wọ́ láti kọ ìyà yẹn. Ṣó wá yẹ kí èmi ọmọ Bílíàlì kí n tún má fẹ́ sí yín?
Ah, ah, see wisdom. See wisdom. Don't leave me, don't leave me. Ọlọ́run, ó yàtọ̀ sí wọn, ọmọ Bẹ́líàlì. Ẹ ó yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀. Ó pọ̀.
Ẹ wá, ṣẹ̀fẹ̀ máa dọwọ́ rú sẹ́yìn ni. Nígbà tẹ dá lọ sí operation, tẹ tún wá dádé, tẹ tún dá ṣe fàájì. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Òpómúléró, ẹ yá máa bọ̀.
Ẹ kí máa.
Ó jẹ́ máa bọ̀ ń sálẹ̀.
Ọ̀gbẹ́ni, ó jẹ́ máa bọ̀. Kí máa káwà bọ̀ ẹ̀ máa bí ń sìn.
Ṣé Jílémú nìyẹn?
Ọ̀gbẹ́ni Ṣákìlì ẹ̀kíà.
Wàá ṣe.
Ẹ̀yin ọmọ oró mi.
Wàá ṣe.
Àyùlọ àyùbọ̀ lọ́wọ́ yẹn. Dílé mú àwọn onílànà òde. Àwọn bìlì àlì gbé wọn mi gbé wọn sáré.
Ọ̀yá ọ̀yá, kò sí mú kọ̀.
Àlàyé wa ẹbẹ ṣu fún mi o. Ìjọba Dọ́gbadọ́gba náà ni nọ́mbà.
Kí ló ṣẹlẹ̀?
Ìjọba dọ́gbadọ́gba. Ìjọba dọ́gbadọ́gba.
Ó yẹ kó mọ̀ pé o lọ o.
Ó máa gbọ́ pẹ́.
Ó yá ganu sí i. Ganu sí i. Wàá ṣe. Àwọn ọ̀gbẹ́ni kúrò bẹ́ẹ̀.
Now showing on Yoruba Premium Plus.
Èmi á dá lábàá wípé kí wọ́n wá òkúta dídán tó ń wá kiri, kó wá lọ sórí ilẹ̀ mi, kó má wá wá sórí ilẹ̀ tèmi mọ́. Ẹ mọ̀ bínú sí mi, Adélé.
Àdìgún, kóró gbá lẹ́nu rẹ̀ pé gbogbo ẹnu rẹ̀ sàn áwù àyè má gba tápà ó kọ́ lè gúnnu. Àdìgún, ṣe bí òṣùpá 6 sẹ́yìn ìwọ náà wá sínú ìlú wa yìí tí mo sì tẹ́wọ́ gbọ́.
Lóòótọ́ ni, àmọ́ èmi ò wá sínú ìlú láti wá ṣèlú níjàmbá. Mo ń ṣiṣẹ́ kárakára láti fi ran ọrọ̀ ajé ìlú yìí lọ́wọ́ ni.
Kóró gbá lẹ́nu rẹ̀ yíyan ọkàn mi gẹ́gẹ́ bí kábíyèsí tẹ́nìkankan ò lè bí, gẹ́gẹ́ bí aláṣẹ ìlú yìí, gẹ́gẹ́ bí adelé ìlú yìí, mo pa láṣẹ ni mi ò dá lábàá. Àdìgún, fi àwọn àlejò mi sílẹ̀, jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe lórí ilẹ̀ rẹ. Mo pa láṣẹ ni mi ò dá lábàá o.
Kò burú, Adélé, bóyá kí n kúkú kẹ́gbàjarè, kí n kẹ́gbàjarè sára ìlú yìí àti ìjòyè ìlú Èkó wá bá wa dá sí. Ẹ wọ̀ mí. Èmi ò láyè kankan tí fi gbà wọn àlejò.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Brother James, Olúwa wà pẹ̀lú wa. Jésù ò ní fi wá sílẹ̀. Hence I forgot.
Okay, sir.
Nípa project church youth program tí à ń bá lọ.
Okay, sir.
Ń bọ̀ lẹ bá program, I mean fundraising activities tí a ní kẹ́ ṣe dé.
Gbogbo àwọn tí a fún ní lẹ́tà fún ìrànlọ́wọ́ yẹn sir, wọ́n ní títí Saturday àwọn máa get back sí wa sir. Ṣùgbọ́n ká tó parí Sunday service níjọ́ Sunday mi àwa get back sí ní sir.
Oh, that will be fine.
Okay,
In case tí wọ́n bá tètè get back sí yín, ẹ make sure pé ẹ rán wọn létí.
Okay, sir.
Àlàáfíà fún
Bàbá Awólékè, ẹ ra sà, ẹ kú ọjọ́ mẹ́ta, Ẹ ra sà, a máa rí yín bàbá.
Ọjọ́ kan pẹ̀lú. Mo gbọ́ pé ẹ̀ ń kọ́ ṣọ́ọ̀ṣì fáwọn ọ̀dọ́, lèmi náà ṣe ní kí n wá dá sí i.
Bàbá, ìyẹn lẹ́dẹ̀ títorí ẹ̀ ń bọ̀. Tẹ́ ẹ bá kàn ti ránṣẹ́ pè mí pé kí n kàn rán nǹkan nínú àwọn ọmọ ìjọ kan wá báyìí. Abẹ́rẹ́ pé bóyá ṣe ẹ ṣì rí yànjú bàbá ẹ̀ mọ̀ pé ẹ ti dàgbà.
Yẹ kí n máa ṣe ṣàṣàìsì.
Ẹ̀rí yẹn náà sọ bàbá.
Ẹgbà.
Bàbá, ilé yìí pọ̀.
Ń tágbára mi kánú.
Ó ti ń di gbogbo ìgbà, ó ti ń di gbogbo ìgbà. Ọlọ́run á dẹ̀ bá mi wà pẹ̀lú yín. Ṣé rí ẹ̀yin jẹ́ èèyàn dáadáa ni. Ṣàṣà ni nínú àwọn tó jẹ́ pé irú ẹlẹ́sìn yìí tó jẹ́ pé tó bá ń ṣe nǹkan nínú ìjọ wọn máa dá sí. Nítorí pé wọn ò nígbàgbọ́ nú ẹ̀. Bọ́yẹ̀ wẹ̀ yín kò sígbà tá tẹ gbọ́ even àpè yín lẹ́yìn náà. Ṣé bí ẹ kò gbọ́ pé a fẹ́ ṣe nǹkan ni? Lẹ́dẹ̀ yọjú tẹ tún mú nǹkan bàtàbàtà. Ah bàbá, bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ láàyè, ẹ túbọ̀ máa mọ̀ ọ́ ṣe ni. Olúwa máa wà pẹ̀lú yín. Jésù á dúró tì yín. Pẹ̀lú Jésù Kristi tí mò ń sìn kò ní fi yín sílẹ̀. Bàbá, àdúpẹ́ o.
Ṣé rí, ìyá mi kírísítẹ́nì ni, bàbá mi mùsùlùmí. Ọ̀nà tó ń wù mí fún ara mi ni mo yà sí. Ṣùgbọ́n owó yìí, ṣe é mọ̀ pé bí wọ́n bá kìbọn, wọ́n á wá yìn. Ọmọ mi lẹ́kọ̀ọ́ ní kìbọn tí mo wá yìn fún yín. Ẹ bá ń ṣàdúrà fún.
Bàbá dáadáa lẹ́yìn jẹ́. Ṣàṣà lòbí tó máa rántí pé ọmọ kan ń ṣe fún nǹkan báwọn fàdúrà ránṣẹ́ sí.
Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ láàyè, ẹ̀mí Ọlọ́run kó máa wà pẹ̀lú wọn.
Àmín Jésù.
Kí Jésù wà pẹ̀lú wọn, kó máa bá wọn bùkún fún wọn.
Àmín Jésù.
Ọwọ́ wọn á máa lọ sókè ni.
Àmín Jésù.
Wọ́n á lè rí nǹkan fi máa ránṣẹ́ sí wa nínú ìjọ yìí.
Àmín Jésù. Àmín Jésù.
Wọ́n á lè rí nǹkan fi máa tọ́jú ẹ̀yin bàbá náà.
Àmín Jésù.
Ẹ ṣé bàbá, a dúpẹ́ gan-an, a dúpẹ́ gan-an.
Ẹ ṣé o. Ẹ kọ́mítì, ẹ ṣé o.
Gbogbo ìjọ náà dẹ̀ bá a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé o.
Àtẹ̀yìn ẹni nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ wo irú bàbá yẹn, ẹ wo irú ẹ̀sìn tí bàbá yẹn gbé dání. Wọ́n dẹ̀ nígbàgbọ́ wípé nínú ìjọ Ọlọ́run ó yẹ káwọn máa dá sí. Kò ń ṣe bíbá yìí nìkan, bó ṣe ń ṣe síbí mọ̀ pé bẹ́ẹ̀ náà máa ṣe síbòmíì. Olúwa Ọlọ́run alààyè á dẹ̀ bá mi máa wà pẹ̀lú wọn. That's what we are saying.
Salamu alaikum afa.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ ǹlẹ́ o.
Ẹ wá.
Ooo, ẹ kú iṣẹ́ Olúwa.
Ẹ láti wá ní wá rí yín.
Àfá, bẹ́ẹ̀ kọ́, mo rí i pé àsìkò mọ́lúdì yìí ti ń tó.
Bẹ́ẹ̀ni.
Lèmi náà ṣe ní kí n mú adíyà mi wá, àbí kí lẹ́ ń pè é?
Ah, bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ni. Allahu akbar.
Ọmọ mi, bó ṣe ń jù sí mi, lèmi náà ń gbọ̀n lẹ̀.
Naam. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ah, bàbá, ẹ tún ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ni. Ọba Ọlọ́run ò ní fi ilẹ̀. Yóò wọlá bíbí Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run wọlá pé ìgbà kan ò dé láyé ká ẹ fojú pa wá rẹ́ pé àwọn mùsùlùmí náà, àwọn ilé ìkòsìn tó kàn mí. Ẹ tún ti ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe é. Àdúrà tá máa bẹ lọ́hùn fún yín, à ní jáwọ́ bá a ṣe ń ṣe náà ni.
Ẹ ṣeun.
Àti pé lórí ọmọ yín náà tẹ́ tún sọ ní kọ́lọ́n má jò wálé láéláé. A tún fi kún fún yín náà lórí pé Ọlọ́run má jẹ́ kí rẹ́rẹ́ oorun lọ́dọ̀ yín.
Àmín, àmín.
Torí tí yín bá pọ̀ nínú Islam, nínú ayé, wàláhì Islam ó máa gùnkè sí.
Àmín, àmín.
Abẹ́ Ọlọ́run fún yín. Èyí tẹ́ ń ṣe yìí, Ọlọ́run jẹ́ bámbi tó lérè.
Àmín.
Ọlọ́run má dàálù yín láyà o. Albarka la hawla wala quwwata illa billah. Fatiha salatul Fatih. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Ọ̀rẹ́, wo mosque bàbá olókè tí ń jáde yẹn o, ó ṣọ́ọ̀fù mọ́ lọ ṣètọrẹ àánú bẹ́ẹ̀ ni.
Wo kò ń ṣe mọ́ọ̀sì nìkan, wọ́n ti máa ń ṣe ní ṣọ́ọ̀ṣì wa nìyẹn, wo bàbá yẹn da gan ni.
Yóò tún wá rú mi lójú ọ̀rọ̀ wọn ni ti ọ̀rọ̀ ọmọ wọn tán ló wà lẹ́kọ̀ọ́ tí gbogbo adé mọ̀ pé ọmọ kan ṣoṣo tí wọ́n bí ó ti kú.
Ọ̀rẹ́, kí ni tiẹ̀ níbẹ̀? Ṣé o mọ̀ bóyá wọ́n ti ní ọmọ kan síta tẹ́lẹ̀? Àti pé kò ń ṣe gbogbo ọmọ tó bá jẹ́ láti inú wa nìkan lọ́mọ wa.
Mo dẹ̀ wá rí yẹn sọ o.
Já lọ jàre.
Mo dẹ̀ wá rí yẹn sọ o, òótọ́ ni o.
Wo.
Ọlọ́run ṣàánú wa o.
Dúpẹ́.
Yes, dear.
Ṣó yẹ kí n ṣẹ̀ṣẹ̀ sọ fún ẹ báyìí now? Kò túmọ̀ pé ó yẹ kó lọ wo kíní yẹn.
Má bínú. All right then.
Make sure pé wọ́n dáadáa o, kó ta epo kó pé fún mi o.
All right. Dáre.
Dúpẹ́.
Dáre Adétúnjì.
Dúpẹ́ Iyọlá. Ṣé wèrè lọmọ yìí ni?
Good to see you.
Dúpẹ́ Iyọlá.
Àtijọ́.
Kí ni gbogbo eléyìí?
Last time tí mo rí ẹ ìgbà convocation wa ni.
Very correct.
Ah, mummy wa, everybody wá.
Mọ́mí nǹkan. Àbúrò ẹ kékeré.
Everybody
Láti di big girl.
Dúpẹ́! Jọ wèrè wo ló wọ́ gangan?
Ẹ Dáre ni schoolmate mi ni. Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ ẹni, schoolmate ẹni, so lẹ ṣe dìmọ́ra yín tó tó bẹ́ẹ̀ yẹn ní public, lẹ dìmọ́ra yín bẹ́ẹ̀ yẹn.
Àdìmọ́ra wa mi.
Are you mad or something? Eléyìí kọ́? Eléyìí kọ́?
Uncle, calm down now. Schoolmates mi ni.
Okay.
A tètè ríra pẹ́ díẹ̀.
All right. Kò ní dáa fún ẹ. O wèrè ń ṣe ẹ ni. Schoolmate ẹ lè yàn ló ń bẹ́ẹ̀ díẹ̀. O fẹ́ máa fún ní dọ́gì níta gbangba.
No, uncle.
Ká ní mi ìjáde kọ́.
Uncle, kí ló lè?
Kí ló dé ṣá? Má wọrí.
Jesus.
Wọ́n bí nílẹ̀ ayé ẹ. Tí kì bá wọ́n ilé àdìdì ni ẹ. Tani ẹ? Màá ṣe ẹ́ léṣe ń sìn. Are you mad? Wọ́n gbórí ẹ̀ mọ́ ẹ tẹ́. Mi ní máa lù ẹ̀ ṣá.
No, no, ẹni sùúrù ọkùn, kí ló lè tó lè ṣe fẹ́ pa ni?
Kí ló kàn ẹ́? Kí ló kàn ẹ́? Tell me no, kí ló kàn ẹ́? Are you stupid?
Oh my God.
Kíni? Kíni?
Uncle.
Aha. Kíni yẹn?
Sorry. Kí ló dé? Kí ló dé tẹ̀ ń na obìnrin báyìí? Ìta gbangba.
Pẹ̀lẹ́,
Solicitor ilé epo, jọ, ibo ni kiosk ṣe ń bá ẹ wà? Ṣé ìwọ ló máa sọ fún mi bí mo ṣe máa treat obìnrin nínú ilé mi? No, sọ fún mi náà, ìwọ ló máa ṣàlàyé, ló máa ṣètò bí mo ṣe gbọ́dọ̀ treat ìyàwó mi. Hello, tí orí ò bá fẹ́ yí ń bẹ̀ yẹn sìn, wọnú mọ́tò lọ. Àìjẹ́ bẹ́ẹ̀, nísinsìnyí.
Ẹ padà síbi jàre, ẹ lọ síbi kankan. Kí ló ṣẹlẹ̀?
Àǹtí, ẹ jọ̀ọ́, jẹ́ kí n máa tẹ̀lé ọkọ mi lọ, ẹ jọ̀ọ́.
Ta lọkọ? Eléyìí tó ń hùwà bí ẹranko yìí lọkọ? Eléyìí lè fẹ́ máa tẹ̀lé lọ.
Ah! Èmi ló pè lẹ́ranko?
Yes.
Èmi ló pè lẹ́ranko àbí?
Ẹ kí ni ẹ?
Wò mí, kó tó kúrò níbí, màá display fún ẹ bí ẹranko ṣe ń ṣe. O ò believe ẹ, mo promise ẹ.
Kí ló fẹ́ ṣe fún mi? Kí ni ìwọ tó dàbí kẹ́ẹ̀gì tó fi ń repo ìfẹ́ ṣe fún mi?
Àfi kí n kọ́ wá o.
Yé, mo kó ojú mi, ojú mi ló gbá o, yé, ó ti gbá mi lójú, ọmọ yìí ti gbá mi lójú, ẹ gbà mí o, yé.
Padà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Yé, ah, tó fọ́ ká gbá mi lójú ni.
Ẹ má jẹ́ kó bá tiẹ̀ lọ. Òun ló ń tọ́jú mi, òun ló ń tọ́jú àwọn ọmọ mi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó bá tiẹ̀ lọ, ẹ jọ̀ọ́.
Ṣé
Àwọn ọkùnrin tó fẹ́ gbọ́.
Without him, ẹ máa fine. Ẹ lọ gbé báàgì yín kẹ́ tẹ̀lé mi, mo máa fún yín lówó. Owó tó máa tó yín ná àtẹ̀yìn àtàwọn ọmọ yín tẹ́ fi máa wà òkè. Ẹ lọ gbé báàgì yín kẹ́ tẹ̀lé mi, máa fún yín. Ah, can you imagine? Ó dẹ̀ bọ́ síbi, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lu obìnrin.
Àwọn ọkùnrin tó fẹ́ gbọ́ òye. Àfi kí n dá sẹ́ríà fún wọn, kí n fi wọ́n pàrokò sílé. Bẹ́ẹ̀ pógún bẹ́ẹ̀ pọ́gbọ̀n, ìgbà eṣinṣin ò lè dènà dánwò o. Bọ́n bá mi sọ, n ò ní gbọ́. Bọ́n bẹ̀ mí, n ò ní gbà o. Àfi kí n dá sẹ́ríà fún wọn o.
What really happened? What happened?
Sọ̀rọ̀ náà.
Gbogbo ohun tó ṣẹlẹ̀ ni mo record sí bíbá kí n tó pè yín, àmọ́ ojú lady yẹn gan ò sí ńbẹ̀ mọ́.
Bring the phone.
Yes, ma'am.
Ẹ dẹ̀ sọ wípé àwọn tó wà ní scene yẹn, wọ́n record ẹ̀, but wọn ò rí recording yẹn lórí fóònù wọn mọ́.
Exactly, ma'am. In fact, kàyéfì ńlá ló jẹ́.
But why tí àwọn tó wà ní scene yẹn ò ṣe mú wọn mọ́lẹ̀ dẹ̀yìn ọlọ́pàá títí ẹ máa fi dé? And that is what I keep saying all the time. Àjùmọ̀ṣe ọlọ́pàá àti aráàlú ló máa dẹ́kun ìwà ọ̀daràn nínú ìlú wa yìí. Tí àwọn aráàlú tí wọ́n bá rí àwọn èèyàn kan tí wọ́n hùwà ọ̀daràn, kí wọ́n mú wọn mọ́lẹ̀, or kí wọ́n pe àwa ọlọ́pàá, ìyẹn ló máa jẹ́ kí iṣẹ́ wa kó rọrùn.
Ẹ̀rù ló bà wọ́n, àti wípé oògùn ló lè jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀.
Kódà kì í sóògùn lásán, ọmọ Bẹ́líálì èsì èèyàn lásán kí wọ́n record ẹ̀ kó sì mọ́ so. Dájúdájú ọmọ oko pọ́nbélé bíi tèmi ni ó jẹ́. Àmọ́ ọ̀gá, ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ní tolóhun, àwa náà láàmú gbẹ̀yìn, ẹ sì wà proud.
Well, àwọn lè rò bẹ́ẹ̀. Under the law, kò sí nǹkan kan tó ń jẹ́ oògùn. In fact, amúnimóògùn lórúkọ tí ìjọba ń jẹ́. Intensify your investigation. I don't care how powerful Ọmọ Biliali thinks she is. Arrest her. Is that understood?
Sir, yes, sir.
Tàǹjọ́ máa kó ara pa níwájú ọmọ àkúnyán.
Akin, ó máa tough gan ká tó rí àwọn ọ̀daràn yẹn mú. Ó mọ̀ pọ́n lóògùn, ojú bọ́ọ̀rù rẹ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́.
Mo mọ̀, but kí ni nǹkan tá a fẹ́ ṣe sí? I need láti ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́ ni. Tough or not, we have to catch her. No excuses.
Òótọ́ ló sọ, àmọ́ ògùn gbọ́n.
Mo ní tàǹjọ́ máa kó ara pa níwájú ọmọ àkúnyán.
Doctor.
Ọ̀dà ẹ rọra, ẹ dẹ̀ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú ẹ̀yin náà dẹ̀ kú ìtọ́jú. Ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ń ṣe fún àwọn tó nílò ẹ̀.
Ẹ wo, ẹ̀yin gan-an ni ká máa kí. Ẹ̀yin lọ́lọ́run máa ń lò fún wa kẹ̀.
Àti wípé àmọ́ bí tá a bá wá yín sí ni o, ẹ bá ti gbàlejò wa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, nítorí pé a lè ka nǹkan tẹ́ ń ṣe fún wa, pàápàá jùlọ fún àwọn obìnrin.
Ẹ wo, Ọlọ́run ló lọ́pẹ́. Gbogbo ọpẹ́ tọlọ́run.
Lóòótọ́ ni, gbogbo ọpẹ́ tọlọ́run. Ṣe rí àwọn support tẹ̀yin fún wa yẹn, ó mú kí hospital wa ń bí kó ní orúkọ rere káàkiri, pàápàá jùlọ láàrin gbogbo hospital tó wà lágbègbè yìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fi hàn pé free health care là ń rọ̀nà ń bí. Wọn ò mọ̀ pé ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ẹ wò, inú tèmi náà ti dùn.
Ẹ ṣé gan ni, ṣé gan.
Inú mi dùn fún àwọn ìròyìn rere tí mò ń gbọ́ nípa hospital yín, nítorí pé nǹkan tí à ń fún yín lówó pé kẹ́ ẹ ṣe, òun náà lẹ̀ ń ṣe, and I'm willing to do more. I'm willing to do more.
Lóòótọ́ ni, ọ̀rọ̀ wa wá dàbí akínlẹ́ni ní mo sàn.
Ká mú kíkan.
Ó ẹgẹ́ tẹ̀ ṣe.
Ẹ wo, Olúwa ló lọ́pẹ́. So báyìí, ṣé kò sí patient tó need urgent intervention?
Ah, ẹ wo, a ní àwọn patients tí wọ́n need urgent attention. For now, àwọn ọmọ kéékèèké ni wọ́n lọ ń lóyún. Kẹ́dẹ̀ máa wá wò, àwọn ọmọ yìí, gbogbo wọn ni wọ́n fall sí rape victims, tó túmọ̀ sí pé CS la máa ṣe fún ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, torí wọn ò lè dánmọ yìí bí.
Ṣé pé bá a ṣe ń gé àwọn èèyàn burúkú yìí lọ́wọ́ ló tún bọ̀ ọ̀ka?
Madam, kọ́lọ́ máa bá wa kó àwọn ọkùnrin burúkú yìí kúrò ńlẹ̀ mà ni.
Àmọ́ Ọlọ́run ò ní sọ̀kalẹ̀, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látọ̀run wá. Ṣé ẹ ráwọn ọlọ́pàá wa, àwọn ló yẹ kó máa handle àwọn cases yìí, àmọ́ wọn ò ní ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Ẹ wo, madam, ẹ lóòótọ́ ni ẹ̀pà, àmọ́ ṣá o, díẹ̀ lọ́wọ́ ìjọba, púpọ̀ lọ́wọ́ àwọn òbí. Àwọn òbí kan wà, ìtìjú tí ò tó nǹkan ni wọ́n máa pè ní ìtìjú. Wọ́n á láwọn ò fẹ́ káwọn aráyé máa fà wọ́n ṣe yẹ̀yẹ́. Àwọn ọmọ yìí, ohun tó bá wá ṣẹlẹ̀ sí wọn, wọn ò ní lè ní ìgboyà láti sọ fún àwọn òbí wọn. Á wá di ọ̀ràn sí wọn lọ́rùn. Ara ọ̀ràn yìí ni àwọn ilé yìí tí wọ́n gbé wá sí hospital yìí o.
Doctor.
Yes, ma.
Ọlọ́run á ṣàánú fún wa.
Àmín.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ kí n mọ iye owó tí mo ti jẹ.
You see?
Àti iye tí ó máa cover fún àwọn new patient tẹ́ ń sọ yìí. And mo dẹ̀ promise pé màá ṣe transfer kí n tó kúrò níbí báyìí.
Ẹ wò ó, lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin ní ká máa fọpẹ́ fún.
Ẹ wo, ẹ doctor,
Ẹ mọ àǹfààní táwọn obìnrin yìí jẹ, bí inú wọn sì lè dùn tó.
Olúwa ló lọ́pẹ́.
Ẹ ṣé gan-an ni.
Ṣebí account number tí máa sọ sí?
Bẹ́ẹ̀ ni, kò change rárá.
So ẹ máa fún mi ní àwọn.
Yeah, let's go, já lọ. Wo àwọn adúlọ̀ yẹn sí wọn sáré yọ pápápá. Ọmọ mi báyìí, actually mo níyàn bí tí mo dẹ̀ ti pè tẹ́lẹ̀ tó. Ah, mo yín, kí ló ṣẹlẹ̀? Já lọ.
Mi ò lọ mọ́ sẹ́ẹ̀.
Ó ṣe kí ni?
Mi ò lọ mọ́.
Irú èdè wo nìyẹn? What kind of language is that? Ó lè tẹ̀sẹ̀ bọ́ọ̀lù tọkọtọ pé òtútù mú náà. Àti just tún tán, let's just go in there and kó yọ kó tó máa yọ once and for all, and that's it.
Tó bọyìn, mo sọ pé mi ò lóyún kankan tí mo fẹ́ ṣẹ́ fún ẹ mọ́ sẹ́ẹ̀. Ah.
Ẹ mo yin ọmọ tó ṣẹlẹ̀ sórí tààrẹ náà ni mò ń ṣe o. Títí ẹ̀ gangan tààrẹ ni mò ń ṣe o. Títí ẹ̀ gangan ni mò ń ṣe o. Sórí mo ti pọ̀ ń báyìí, mo mọ nọ́ọ̀sì ń báyìí, nọ́ọ̀sì kan báyìí, nọ́ọ̀sì títí ó good gan. Àdúgbò àló ń gbé, mo ti tip ẹ̀ gan already. Sábà wo bẹ̀yẹn báyìí, á sáré ṣe pápápá, within 30 minutes, 40 minutes, you're done, you'll be fine. Ẹ̀ dẹ̀ máa lọ lé.
Mo mọ̀, tara mi náà là ń sọ. Life mi ló wà in danger. As a matter of fact, oyún mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti ṣẹ́ fún ẹ. Tí kò bá ṣe ẹ̀mí mi kọ́.
Ẹ mo yin ọmọ tó ṣẹlẹ̀, please, kò sí nǹkan tó máa ṣe mí yẹn. See, okay, you know what? Ah, okay, you know what? I promise you, mo promise ẹ, bí wàá ṣe lè tán sìn. The very next one, oyún tó máa ní mi níṣẹ́, à níṣẹ́, ọ̀hún kí n ra máa kàn fi sí tip ẹ̀, kó ṣà, but one way or the other.
Má dá lóhùn o. O ò gbọ́dọ̀ dá lóhùn o. Bó ṣe máa máa tàn ẹ́ nìyẹn títí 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 tó máa fi ba ayé ẹ jẹ́. Tó bá dẹ̀ ba ayé ẹ jẹ́, ó máa continue láti lọ fẹ́ ẹlòmíì. Ṣó ti gbọ́? O ò gbọ́dọ̀ ṣẹ́ oyún yẹn o.
And who are you? Láti bo síbo? This is none of your business, madam. So shush.
Kò ń ṣe business mi lóòótọ́. Wọ́n Tiẹ̀, ìwọ ni mo bá lọ́rọ̀, má dá lóhùn, ò gbọ́dọ̀ ṣe o. Ṣé o ti gbọ́?
Mo mọ̀, àǹtí, ẹ̀rù ń bà mí nì. Tọwọ́ bọyún ò ní gba oyún yẹn. Mi ò jẹ́ fẹ́ bí ọmọ tí ò ní bàbá.
Wo, má dára ẹ láàmú. Ó máa gbà, of course.
Hey, hey, madam. Hey, what an effrontery. Irú confidence wo ni, you know, kí ló wá ṣe hospital in the first place? Tó ń bá mi sọ̀rọ̀, tó ń dictate nǹkan tó fẹ́ ṣe fún mi. Who the F are you? I'm not doing anything.
Tọwọ́ bọyìn.
Wọ́n á larúkọ mọ́ mi lórí kẹ̀. Hey, kókó tó kó mi sí mo yín.
Ó máa gba oyún yẹn. Ó máa gbà á. Tí wàá rí ẹ̀ tún take responsibility ẹ lórí.
Yes, yes, you know what, you know what, you know what? I'm not ready to marry. I'm not ready to get married at the moment, okay? Me ready to marry, and I've told you, me ready at all, okay? And there's nothing anyone can do, and I'm very sure pé owó kò ready. Kò ready. So, hello, solicitor ọ̀fẹ́. Solicitor ọ̀fẹ́, please, shush.
O ready láti marry?
I'm not ready láti marry. I am not ready.
O dẹ̀ ń ready.
Ayé ṣerú ẹ̀ wọ, àjọ enjoy ara wa ni now.
Okay then. And since tó dẹ̀ sọ pé o ò tí ì ready, tó dẹ̀ ń ready, bóyá kémi kúkú bẹ́ẹ̀ tọ́jú nǹkan ọmọkùnrin yẹn pamọ́. Tó bá ti wá ready láti take responsibility, kí n dá padà fún ẹ.
How do you mean? No. What just happened? Yeah, Moyin. It's not there anymore. Yeah. Ha! Yeah. Ha! Mommy, auntie, mommy. Ẹ jọ̀ọ́, my mom is not there anymore. Ẹ jọ̀ọ́, ṣàánú mi. This is not happening. Ah, inú fíìmù nìkan ni màá ti rí kíní. Ẹ jọ̀ọ́, please, please, ma. Ẹ jọ̀ọ́, kò sí bẹ́ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, auntie, mommy. Ẹ jọ̀ọ́, dúró lọ, please.
Wo sísí mi. Gbà. Ṣé owó tó wà ń bẹ̀ yẹn? Ó tó ẹ ná for some time pẹ̀lú baby tó wà nínú ẹ̀.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ṣó ti gbọ́?
Ẹ ṣé mà.
Ah, ẹ jọ̀ọ́, auntie, mommy, ẹ jọ̀ọ́, dúró lọ, please. This is getting real.
Okay, now.
Ah.
Wàá gba oyún yẹn àbí ò ní gbà?
No, you know what? We are our compatible. I'll marry her. I'll marry her already. She's my spec. I will call her one one.
She's your spec?
Yes, yes.
Mo ti accept responsibility.
Like immediately.
Immediately.
You know, Oyin, tell her, please.
Wo, ó yá gbà. Fi nọ́mbà ẹ síbẹ̀.
Okay, ma.
Ah, ẹ jọ̀ọ́.
Sórí, tí n bá ti dá nǹkan ọmọkùnrin yẹn padà.
Ah, yes, ma.
Tó bá ti pè mí pé o tún ti ń ṣe bálabàla, àbó òun misbehave pẹ̀lú òun. Ọjọ́ yẹn, sórí n tó ṣẹlẹ̀ sẹ́ǹsìn kékeré ni o. Kékeré.
Ma.
Ọjọ́ yẹn ló máa mọ irú èèyàn tí mo jẹ́.
Ẹ jọ̀ọ́.
You will have yourself to blame.
Ẹ jọ̀ọ́, mo ní mi ó ma everything ma wáyé.
Ikú ni mi fẹ́ ní fojú di mí.
Nonsense.
Ẹ má fojú di kú dẹ̀ sí mi, kàgbàrá
Ẹ ṣé mà.
Torí ẹni bá pé kí là ń ṣe, là ń ṣe.
What just happened? What just happened? Ẹ má bínú. O ti save number wọn.
Ẹ, mo ti save ẹ, mo ti fún wọn, kí ló ṣẹlẹ̀?
Moyin, she took my manhood.
What's my own?
Ma, I'm so sorry. I'm so sorry. I love you. Má bínú tó lọ. Sórí brain mi ò set tẹ́lẹ̀ ni. Okay, okay. Èmi mo lóyún lóòótọ́. Èmi mo ní má bínú sí mi jọ̀ọ́, mi ní ṣe é fún ẹ mọ́. I'm so sorry.
Ó ẹ ṣe mọ̀.
Má pè mọ́. We are good now. We are even. Okay, please.
Are you sure?
Oyin, I know I love you. I love you.
Are you really, really sure?
Of course I am. Of course I am, Moyin.
Okay, ìgbà wo wà mí lọ sọ́dọ̀ mọ́mísí?
Okay, next month.
Next month.
No, this weekend, Friday, Saturday, Sunday. Saturday is fine. Saturday, how far?
Friday àbí Saturday?
Saturday, tí n bá jí láti ibi iṣẹ́.
Saturday.
Yes, Saturday.
Ìwọ ló sọ bẹ́ẹ̀ o.
Yes, Moyin.
Kò sí wàhálà.
Ah, yé mi.
Mo ti gbọ́. Ó yá.
Ó yá, já lórí. Ilé inú lọ àbúrò mi.
Honestly, mi ò ever mọ̀ wípé mo lè wà níbí lónìí láti sọ irú ọ̀rọ̀ báyìí. Nítorí gbogbo èròǹgbà mi ni wípé tí obìnrin bá ti ṣe ìgbéyàwó, ọ̀rọ̀ ẹ ti dàbí ti ẹni tó lẹ́rú, òun ló lẹ́rù. Tó túmọ̀ sí wípé gbogbo nǹkan tí ọkọ bá ti sọ, òun ni ìyàwó gbọ́dọ̀ ṣe. Ṣùgbọ́n àṣejù ti wọ̀ fún ọkọ mi. Ipá ló fi ń bá mi lò pọ̀. Whenever he wants it, I have to give in, no matter how tired I am. If I resist, he beats me.
But after that, he is suddenly sweet again. He apologizes and buy me gifts.
But madam, mi ò concur sí nǹkan tẹ́ sọ yẹn. After all, ṣe bọ́kọ yín lẹ pè. Ẹni tó jẹ́ lẹ́rú náà ló lẹ́rù gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ. Èmi ò kà sí abuse àbí rape o. Ọkọ yín ló lára yín náà, àbí?
Madam, yes, it is rape. Because consent still matters. The fact pé ẹ ti marry kò mean pé ẹ ti di ẹrú ọkọ yín. Ọkùnrin gbọ́dọ̀ tọrọ permission kó tó ṣe àwọn certain things lọ́wọ́ ìyàwó ẹ̀. Ìgbéyàwó kì í ṣoko ẹrú. If he forces you, if he ignores your no, then it is abuse. It is not love.
I felt trapped, confused. Ni mo ṣe wá sọ̀rọ̀ before I die in silence.
Madam, you don't have to endure it. Tí apá ò bá ṣe ń ṣán, èèyàn máa ń ka sórí ni. Òrìṣà tí ò bá dẹ̀ lè gbèyàn, á ṣe ni bó ṣe bá ni. Ẹ wò ó. Ṣé ti ṣetán àti fi wọ́n sílẹ̀ kí wọ́n lè face consequences actions wọn?
Rárá o, èmi ò lè fi ọkọ mi sílẹ̀ o. I love him so much. He is a responsible man, a loving father. Àmọ́ kọ́kọ́rọ́ kan tó kàn ba eyín ajá ẹ̀ jẹ́ nìkan náà nìyẹn.
Okay then. Ṣẹ̀dẹ̀ ti pè wọ́n, ẹ ti bá wọn sọ̀rọ̀ yìí ní tùbínùbí, kí ẹ jẹ́ kó yé wọn wípé ẹ ò nífẹ̀ẹ́ sí bí wọ́n ṣe máa ń fi ipá bá yín ṣe.
Actually, mi ò tí ì bá wọn sọ kankan. Kó má dàbí ẹni wípé mò ń fi ẹ̀tọ́ ẹ̀ dùn ún.
Rárá o. Ibi tẹ́yìn náà ti ṣe mistake nìyẹn. Wọ́n ní ẹnu ẹni la fi kọ méje. Your husband needs to understand that love is not violence. Nǹkan tẹ́ máa ṣe rèé. Àkọ́kọ́ ná, tí ọkọ yín bá ti wà in a very calm mood, ẹ pè wọ́n. Ẹ jẹ́ kí wọ́n understand pé wọ́n hurt feelings yín. Ẹ fìfẹ́ hàn sí wọn. Ẹ fà wọ́n mọ́ra. Tí wọ́n bá nífẹ̀ẹ́ yín lóòótọ́, wọ́n á gbọ́. Àmọ́ tí wọn ò bá wá gbọ́, ó ní láti jẹ́ pé ẹ máa lọ sí plan B nìyẹn. Tó bá ti bẹ̀rẹ̀ wá wọn, ẹ rọra fi yàrá sílẹ̀ fún wọn ní kíákíá. Ẹ má bá wọn jà, ẹ má bá wọn argue. Tó bá wá jẹ́ alẹ́ ló ṣẹlẹ̀, ẹ kàn kúrò ńbẹ̀ fún wọn. Kí ẹ lọ sùn yàrá mi mọ́jú, kálàáfíà lè jọba. I'm very sure pé wọ́n máa yí padà.
Okay, ẹ ṣé gan. Màá tún lo approach yẹn.
Thanks for sharing your story. That's the spirit. We heal through sharing. And today, we've all shared a part of our journeys. A ní rí jù báyìí lọ lónìí. Ó tún di next week.
Ikú ni mí kẹ́ ní fojú di mí. Ẹ má fojú di kúdà tì mí, kàgbàrá má bàa gbé mi lọ. Torí ẹni bá pé kí là ṣe, là ń ṣe.
Thank you very much. Thank you. Bless you. Thank you. I really appreciate it.
Kẹ má bá
Have a nice day.
Ẹ̀yàgò. Ẹ̀bìlà. Ẹ̀bìlà. Ẹ̀yàgò. Ẹ̀yàgò. Ẹ̀bìlà, ẹ̀bìlà.
Ọmọ bẹ́lẹ̀ ayọ̀. Ọmọ bẹ́lẹ̀ ayọ̀. Pàṣán fáwọn aláìgbọràn. Pankẹ́rẹ́ fáwọn elétí kunkun. Ọmọ bẹ́lẹ̀ ayọ̀. Ẹ máa fojú dẹ̀ ọmọ bẹ́lẹ̀ ayọ̀. Nítorí kíkéré lábẹ́rẹ́ kéré kì í ṣe mímí fẹ́ díẹ̀. Bẹ́ẹ̀ díẹ̀ dánwò ajára rẹ̀ lẹ́bi o. Ọmọ, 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 ọmọ. Ọmọ, ọmọ, ọmọ bẹ́lẹ̀ àlìyọ. Kíkéré Kò sẹ́ni lè fi bájú. Mo ní kékeré látàǹkéré. Kò sẹ́ni lè fi bájú. Ọmọ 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 Bẹ́lálì yo. Ọmọ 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 Bẹ́lálì yo. Ó dé. Ẹbí la. Ọmọ Bẹ́lálì.
Hello. Hello. Mo ti sọ fún ẹ pé kó má máa pè mí nílé mọ́. Wo, tọmọ Bẹ́líàlì bá ká mi, ó lè pa mí o. Kí ni? Mo ti sọ fún ẹ pé tá bá ti ríra, máa ṣàlàyé everything fún ẹ. Bàbá ṣe máa rìn, máa sọ fún ẹ. Má máa pè mí nílé mọ́. Ó tún pè mí lóru yìí. Ṣó fẹ́ kó bá mi ni? Fi mí sílẹ̀. Máa rí ẹ. Máa rí ẹ.
Ta ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ẹ ẹ ẹm ẹm.
Kí ni yẹm? Ta ló ń bá sọ̀rọ̀?
Ẹhẹ́n, àbúrò mọ́mísí mi ni. Ó rẹ̀ wọ́n gan ló ṣe ń pè mí by this time of the night, in fact.
Kí ló wá dé tó lè receive call yẹn nílé?
Ah, ẹhẹ́n, mi ò fẹ́ fi call mi disturb oorun àwọn tó kù mi ni. Wọ́n sùn nínú room.
Wọ́n sùn. O sure?
Ah, very sure.
Okay then, wọlé jẹ́ á lọ sùn.
Eh?
Wọlé jẹ́ ká lọ sùn.
Oh, okay. Oh, okay. Mo ti ń bọ̀.
Baby, inú mi kàn ṣáà ń dùn ní ṣá. Ìwòyí ọ̀túnla báyìí, gbogbo wa ti máa wà Canada. Like.
Canada ìṣá. Canada yẹn kàn dẹ̀ wà lọ́kàn ẹ̀.
Wà lọ́kàn mi o, atẹ́gùn Canada ti máa fẹ́ sí wa.
You are going down today. Èní ni kò dọ́là.
Ọmọ, I can't wait.
There's something I noticed.
What's that?
Àwọn mọ́tò tó wà lẹ́yìn mi, tí bá yà wọ́n máa yà.
Really?
Yeah.
Take note o. Are you serious? That's true.
You believe lẹ́yìn ìgbà tí a kọjá ní oríta mẹ́rin, over 3 minutes, mo ti notice wọn. Normally, ibi tá a gbà yìí kò yẹ kí n gbà bíbá.
Okay. Kí ló ṣe wọ́n tẹ̀lé wa?
Okay. Now let me speed up.
Why are they following us?
I don't know. I can't see.
Like, Okay, maybe you should just check our branch nearest police station.
Calm down, calm down, calm down, calm down. Calm down. I know what to do.
Okay. I'm scared.
Calm down.
Kí ló tó ń tẹ̀lé wa náà?
Calm down, calm down. Hello, Miss Dabra.
Hello, Mr. Solomon.
Yeah, ẹ ṣé. Ẹ mo notice mọ́tò kan tí ó ń tẹ̀lé mi láti ìgbà tí mo ti drive and my mind is now rest.
Really? Ṣé ẹ sure?
Ọkàn mi ò balẹ̀, mọ́tò ẹ̀ ń tẹ̀lé, tí bá yà wọ́n máa yà, tí bá gbà bí wọ́n máa gbà bí, kò síbi tí mo gbà tí wọ́n tẹ̀lé mi. As a matter of fact, ibi tó yẹ kí n gbà kọ́ ni mo gbà. Bóyá wọ́n kàn ń lọ tiwọn ni, àwọn eléyìí tún tẹ̀lé mi.
Eh. Ibo lẹ wà?
Ọ̀nà lé ni mo face, ọ̀nà lé.
Okay. I need you to stay calm, okay? Mo máa send àwọn officers mi sí yín nísìn.
Okay.
Hello? Come into my office now.
Bójúbójú, bójúbójú, ọmọ Bẹ́lálì dé.
Tẹ̀lé wa o.
Àwọn mọ́tò yìí máa kó, wọ́n fẹ́ kó bá mi. Don't come closer. Don't come closer. Don't come closer.
Ẹtí gbọ́dọ̀ mi ó ìdúró sí fún mi.
God, what's happening? God, this vehicle is not moving again.
I don't know. I don't know. Maybe we should park and run.
It's okay. It's okay.
I don't know.
O lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ ẹ. Calm down.
Ṣé o ṣe àwọn olè ṣá?
Calm down. I don't know. Àwọn tí wọ́n wọ̀ nínú mọ́tò yìí.
Oh my God, they're following us. Ó máa padà.
Wọ́n padà.
Wọ́n tẹ̀lé wa o.
Wọ́n ti wọ one way, wọ́n ti tẹ̀lé mi. This is crazy. Together. Tani, tani, tani.
Ah!
Get down! Down! Down!
Down.
Hey, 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 you! Sit down there. Right there.
Bójúbójú, bójúbójú, ọmọ Bẹ́lálì dé. Olóró ń bọ̀.
Solomon Ọmọ Ayọ̀lá, good to see you again. Ṣé o rántí ojú yìí?
La.
La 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 Làbákẹ́. Làbákẹ́.
Jọ, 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 jọ ló fẹ́, kí ló fẹ́?
Kí ni mo fẹ́?
Jọ, má pa mí. Jọ.
Kí ni mo fẹ́? Ó yá wèrè gan-an. Òun wò mí báwo ní kí ni mo fẹ́? Ládùúrú gbogbo nǹkan tó ṣe fún mi. Ṣé o rántí?
Ìgbà
Ẹ get up, my friend. Ìgbà ìmọ̀.
Jọ, jọ, ṣàánú mi, jọ.
Ìgbà ìmọ̀ náà ni. Ìgbà ìmọ̀ ni. Tọmọ aráyé bá ṣe ìmọ̀ tán, wọ́n á lè mọ̀ ṣá wọn. Ìwọ náà tún ti ń parọ́ mọ́ ìgbà ìmọ̀. Ṣé wàá rí?
Jọ, bó ṣe dojú ìbọn kọrí yìí, ẹ̀rù Ọlọ́run bà mí. Bẹ́ẹ̀ dojú rẹ̀ sílẹ̀ jọjọ.
Kí n má pa ẹ́. Ládùúrú gbogbo nǹkan tó ṣe fún mi. Ládùúrú bó ṣe bà ayé mi jẹ́. Kí n má pa ẹ́. Kí ló dé tẹ̀yìn èèyàn máa ń ṣe báyìí? Àmọ́ wá gbọ́ o. Lẹ́ni tó fojú kàn mí. Ikú ni kò kí ń ṣàrùn.
Ọ̀dà mọ́ ti pọ̀gá. Wọ́n ti pọ̀gá lẹ́tà lọ.
How come we couldn't apprehend Omobele Ali all this while?
Officer Shindara, one thing I know is that inú ọ̀gá ò dùn at the moment. And as a matter of fact, bí inú wọn ò ṣe dùn báyìí, inú wọn ò lè dùn sí wa o.
Ẹ wò ṣẹ́rí, gẹ́gẹ́ bí ọ́fíìsà ọmọ oko yẹn ṣe sọ, àwa náà la máa padà mú ọmọ Bílíálì. Kò síbi tó ń lọ, ọlọ́pàá ló máa ń padà rẹ́yìn irú wọn bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n wá sọ nǹkan fún yín o. Ẹ̀yin gbogbo yín náà lẹ mọ̀ pé a fèlè rí, a ní jẹ́ kó rẹ̀ wá kó sú wa ni.
Officer Akin, you think so?
Yes, I know so.
Officers.
Sir, yes, sir.
Ìbọn wọlé sí ara ọmọ Bílálì.
Bẹ́ẹ̀ni ma, in fact, we were stunned.
Okay. Nígbà tí ìbọn wọlé sí lára, why tẹ́ ṣe go physical pẹ̀lú ẹ̀? Yeah, ṣèbóbìnrin ni wọ́n. Ẹ̀yin dẹ̀ wà more trained than them.
Ọ̀gá, àwọn tí ìbọn ò wọlé sí lára, báwo la ṣe fẹ́ mú wọn? Ogun la ń sọ̀rọ̀ nípa èyí mà o.
Kí ló ń sọ lẹ́nu ẹ̀? Ó má jẹ́ kí ìjọba gbọ́ lẹ́nu ẹ̀. Wọ́n máa dismiss ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Listen, we the police do not believe in charms. We believe in strategy, preparation, and execution.
I'm sorry, ma.
Okay, so now, tó jẹ́ wípé ẹ ti lè identify wọn, àti wà of advantage nìyẹn. Akin.
Yes, ma'am.
You go to the sketch artist. Fún ní description ni. I want a detailed drawing of Omo Bilali and her gang. Picture yìí, òun la máa send sí other divisions. And again, a lè lẹ̀ mọ́ gbogbo ìlú. After that, I must set up checkpoints, see some strategic locations nílùú wa yìí.
Yes, ma'am.
And I think with that, ó máa jẹ́ kí iṣẹ́ wa wà easy.
Yes, ma'am.
So get to it.
All right, ma'am.
All right, ma'am.
Oró bí ẹ̀dùn ó dàbí òwe. Ìjà fún gbogbo ọkùnrin. Fún gbogbo ọkùnrin.
Ó make sense gan. Tó bá fún mi tán bá yìí kò yí ẹ, ìwọ gan wa máa bẹ jù.
Ti lọ bẹ́ẹ̀.
Tó bá rí lè, àwọn size ẹ lélẹ̀ orí bó ṣe.
Ṣé lórí site náà?
Ẹ nà.
Má jẹ́ n parọ́ fún ẹ. Èmi lè wọ̀rọ̀ àwọn ilé fake.
Ṣé o mọ nǹkan tó ń work ṣá? Fake ni kí ni?
Bilisi, Bilisi, mo no lie for you. Fake ló ń wọ̀ ọ́. Sórí gbogbo àwọn gbẹgbẹ tí tó máa ń wọ̀ yẹn, fake ni. Ṣé o rí tókè tilẹ̀ tèmi máa ń pè ní? Gbogbo nǹkan tó ń pè yẹn fake, àwọn kan fẹ́ sọ fún ẹ ni. Ó yá, o fake. Gbogbo nǹkan tó ń wọ̀ fake, ìwọ gan fúnra ẹ gan o fake.
Fake. Ọ̀gbẹ́ni kúrò ń bẹ̀ jàre pẹ̀lú gbogbo nǹkan tí mò ń pè yẹn tí máa pè látòkè désàlẹ̀. Táwọn èèyàn máa rí mi ń gbòòrò kan tán máa ní ọmọlé ẹlẹ́rìí lélẹ̀, ìwọ sọ pé mi ń lo fake. Ọ̀gbẹ́ni kúrò ń bẹ̀.
Wo, ṣé kí n já ẹ? Ṣé kí n já ẹ? Ẹ gbogbo nǹkan tó ń wọ pátá, ó súnmọ́ fake, ó jìnnà sí original.
Ajé.
Aláìbílísì, ṣó fẹ́ gbọ́? Má jẹ́ ká máa fa mi fàágùn sórí ẹ̀. Fake ló ń wọ̀. Ibi tó wá worst sí ni wípé fake olórúkọ méjì, fake na fake. I go lie for you. Òpó tí wọn yóò bá tiẹ̀ ń sọ̀rọ̀ níwọ̀n tó jẹ́ pé bá fake ni ẹ. Níbo? Má lọ sápá bẹ́ẹ̀ mọ́. Bóyá kó wá wo tọrùn mi, òun lélẹ̀, wọ́n lẹ̀ síbẹ̀ ní ẹ̀fì ẹrù ńlá, ẹrù tó jowó ẹ̀ lọ, èmi ò sí ní junction ẹ̀ mọ́, mi ti sún. Àwọn ànàpọ̀ náà ṣe é máa kú sí junction.
Ó yá, mo fọ́, ó yá, mo fọ́ bí igbá, mo tún ya bí àwọ̀. Bìlísì ń wọ fake, òpó gan wọ fake.
Ọlọ́sẹ̀. Ẹ ti ya wèrè.
Àwọn ọba fake.
Anyway.
Anyway, kò sí wèrè. Ẹ tó máa pọ́ ló máa sọ pé lẹ́rìí òun wà lọ́rùn. Ọjọ́ kan wà tí mo kó gba àwọn designer yẹn dé, tí Bèlè Ali dẹ̀ rí kan tó lóun fọ́ fún tí mo dẹ̀ fún, ó lè testify. Ọmọ Bèlè Ali, ọmọ Bèlè Ali, jẹ́ kó mọ̀ náà.
Ó yá, ọmọ Bèlè Ali, bá a dá sí i, ṣé lóòótọ́ ni?
Ó yá. Bèlè Ali. Ah, happen, ń bò ló lọ?
Dá sí nǹkan tó wà nílẹ̀.
À ń pọ̀ ọ̀rọ̀ kan ní àwọn ọmọ pọ̀ tí wọ́n mọ́tò lọ Amẹ́ríkà lórí ìjókòó.
Ọlọ́run sẹ́.
Oh God, my bad. Excuse me. Oh, I need to do something.
Kí ló ṣẹlẹ̀?
Wetin happen, babes? Wetin dey happen?
Wetin dey occur?
Ẹ jọ̀ọ́, ṣé kò yẹ pé àti já sílẹ̀ ìbò wọ́n gbọ́ kedu kọ́dù o?
Wetin dey occur?
Ọmọ àánú
Kò yá wa gan.
Èmi gan tí wà lẹ́gàá ẹ̀mí ọmọ kó ti travailler.
Ó wàrà ro gidi. Kí ló lè gbé lọ bẹ́ẹ̀? Ó lọ fà gidi o.
Àwọn sídìí ló bẹ̀rẹ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ̀ tí wàá gba sùúrù báyìí.
Ẹni tí ò bá ní sùúrù kó lọ ṣe worst ẹ̀. Sùúrù lọ́wọ́ ló yí gbà náà, sùúrù ló gbà.
Ẹni tí ò bá ní sùúrù kó lọ ṣe
Kó lọ ṣe worst ẹ̀. Ẹ wo, fìyẹn lẹ̀, ẹ fìyẹn lẹ̀ sápá kan. Brother, mo fẹ́ lọ bá bèbí mi náà.
Bọ̀ bọ̀bọ̀, ọmọ yẹn jẹ́ fílẹ̀, jẹ́ kó ṣiṣẹ́ tó ń gbà fún un.
Mi ní kó má ṣiṣẹ́ tó gbà fún. As long tó bá yẹ ṣiṣẹ́ tó gbà fún yín báyìí, kó má ṣiṣẹ́ tèmi náà gbà fún náà. Ṣé you understand?
Ṣé ìwọ náà ti gbà síṣẹ́?
Àbá mi ṣe nígbà ṣiṣẹ́.
Ẹ tiẹ̀ jẹ́ kó ṣiṣẹ́ lè ní ìwọ filẹ̀.
Gbogbo wájú àtẹ̀yìn ẹ̀yẹn, you know now.
So bákà àti iṣẹ́ sì lójú máa fọ̀rẹ́ ẹ̀ lẹ́sìn.
Àwọn iṣẹ́ tèmi nìyẹn, ṣé you understand now?
Ọmọ gbé mi nìkan mo wà mí o.
Mo ń bọ̀, mi ní pẹ́ déjà ìbọ̀dà mi.
Life of a single.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Life of a single man.
Samuel ọmọ Akíndàrè o, Samuel ọmọ Akíndàrè, mi ò pe orí ẹ̀ fún ikú, bẹ́ẹ̀ ni mi ò pe orí ẹ̀ fún àrùn. Níbikíbi tí ìṣẹ̀dá ẹ bá wà báyìí, kó kúrò níbẹ̀, kó máa bọ̀ wá bá èmi ọmọ Bẹ́líálì, nítorí pé ewé ṣàwérè pèpè ló ní kí n pè ẹ́ wá, ewé ṣàwàrà ló ní kó máa bọ̀ wàràwàrà. Èmi ọmọ Bẹ́líálì, mo ní nǹkan fi ẹ́ ṣe. Káàbọ̀, kú rìn. Mi ò kúkú pin orí ẹ níbi nítorí pé ò ṣe àìdá sí mi, àmọ́ ó dùn, ó dùn lọ́mọkùnrin. Nǹkan kan wá wà lára ẹ̀ tó fẹ́ fi ṣe mí lóore. Ó yá, máa bọ̀, jẹ́ n gbà tèmi náà ń bẹ̀.
Ẹ mọ́ fẹ́ẹ́gùn
Máa bọ̀, máa bọ̀.
Ẹ mọ́ fòrò ṣeré o.
Máa bọ̀ wá.
Ìyí tẹ́ yí dó ẹ mọ́ yí kòkó. Torí bẹ́ẹ̀ yí kòkó inú àlámọ̀ àbàjẹ́ o.
Máa bọ̀.
Ìyí tẹ́ yí dó ẹ mọ́ yí kòkó. Mọ́mọ́ bẹ́lẹ̀ àlìdé yìí lálejò. Ìkúlẹ̀ rí ikú wọlé bẹ́ẹ̀ rọ́mọ bẹ́lẹ̀ àlì o ẹ fẹ́rẹ́gẹ́.
Tanjọ́ máa kó ara pẹ́ níwájú ọmọ àkúyàn. Mo ní tanjọ́ máa kó ara pẹ́ níwájú ọmọ àkúyàn. Tanjọ́ péré níwájú ọjà pèèyàn. Tanjọ́ péré níwájú ọjà pèèyàn. Ọmọ abẹ́lẹ́ àlì o. Àsàrà ìlú màmá lé mi o. Àsàrà ìlú o. Ọmọ abẹ́lẹ́ àlì. Ọmọ abẹ́lẹ́ àlì o. Ẹ máa fojú dẹ̀ ọmọ abẹ́lẹ́ àlì o. Nítorí kíkéré lábẹ́rẹ́ ń kéré.
Ọmọ yẹn tún ṣe eré yẹn bóyá máa ń ṣe, ó tún ṣe fún mi. Prof, hello. Kí ló ṣẹlẹ̀? How come? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń rò? Ah, you understand? Kí ló ṣẹlẹ̀? You understand? Kí ni?
Yeah. Mo ti wet o.
Wet? How come? Kí ló ṣẹlẹ̀?
Mo máa ti come.
Lẹ́nu gbà ó sí gbà ó.
Ah, ẹ gbà mí. Kọ́.
Àbí ibi tí mo lọ ni òun imagine nǹkan tí mò ń ṣe ń bẹ̀.
Ah.
Oh, àbọ̀mọ̀ kan tí wọ́n ṣe lap dance ẹ̀ sọ fún mi náà, àbí kò lè.
Lap dance báwo? Ṣé tọmọ bá ṣe lap dance ò ní bá ń bí?
Ẹgbẹ́ mo ṣe lọ kò
Àní mo kọ́ mo ń rè náà, ṣo fẹ́ fọwọ́ kọ̀ọ̀kan rí. What came over me? What is this?
Kò yé mi náà.
I'm even weak.
Weak?
What happened to me just now?
Weak?
Why? Why will I come?
Eh, tó bá weak yìí, wọ́n á ní kó release now.
Ha! Jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ. I cannot stand this disgrace, please, please.
Ọmọ bí àwọn máa lọ lo oògùn jẹ̀dí àwọn oògùn.
Bọ̀bọ̀ fi yẹn lè jẹ̀dí wèrè wo, jẹ́ ká lọ jàre. Ah.
Àdáṣe ní hun mọ́, ìgbà kan ò gbọ́dọ̀ hun mọ́ o. Dábìrà o, àṣekágbá ètò òun mo ṣe fún ọ yìí. Bẹ́ẹ̀ ni, ó ti dẹ̀ dìdì tí ń dídè mèrè, ó ti dà pátápára tí ń parẹ́ lájúbà, ó ti da abẹ fẹ́lẹ́ níbi wọ́n gbé ń soje. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Bẹ́yìn bá forí sọ, yóò fọ́ ni. Bó jẹ́wọ́ ló forí sọ ẹyin ni, yóò fọ́ ni. Ọgbọ́n bí Ifá ṣe wí. Ifá sọ pé ó dogbó Kàngó. Ọ̀rúnmìlà ó dogbó Kàngó, Kàngó, Kàngó. Dábìrà o, igbó lẹ́nu kọ́ bá wọn gbó ọ̀bọ̀dọ̀ gbogbo ẹnì kọ́lé. Ẹnì kọ́lé a máa kú, ibi pitipiti báyìí òun là ń bá lé. Ifá ló dogbó Kàngó, Ọ̀rúnmìlà dogbó Kàngó Kàngó. Igbó ọ̀nà lọ́ba wọn gbó ní bá wọn gbogbo ẹni yẹ̀nà. Ẹni bá yẹ̀nà a máa kú, ibi pitipiti là ń bọ̀nà. Mo ló dogbó Kàngó, Ọ̀rúnmìlà sọ pé dogbó Kàngó Kàngó. Dábìrà o, igbó ọjà ni ọba wọn gbó ọ̀bọ̀dọ̀ bá wọn gbogbo ẹni dájà. Ẹni dájà máa kú bí pitipiti pitipiti là ń bọ́jà. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Èmi ni akọ́kọ́ rí kọ́mísẹ́ tí ń ṣe ní jámọ́gàdá jámọ́wẹ̀rẹ̀. Dábìrà, ó ti dọkùnrin. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹ ṣé bàbá.
Sọ̀rọ̀ ọmọ Bẹ́líálì tí ń dọ̀la mú.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ló lékè rẹ̀.
Àṣẹ bàbá.
Ah, kò nídìí kò sàṣẹ sí àgbò láìfọ̀ ni. Mẹ́gbọ́n ọmọ mi látànà. Ẹ̀yin tó láyé o, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Ìbà lọ́wọ́ alájá tòun tògbó, ìbà jọ̀gẹ̀dẹ̀ tòun tàgbàgbà, ìbà lágídígbò tó fìdí kò dì, ìbà lukóso tó dojú kọra wọn, ìbà lubẹ̀ bí abojú lókè, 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 ìbà tí ayétayé níṣe, ìmọ̀lẹ̀ láwọ̀ àwọn àgbàlagbà, ká tó pẹlẹ́dẹ̀ ẹ̀sìn àpé, ká tó pajẹ́ ẹ̀sìn àpé méje, èèyàn tí ó wọ gbọ́dọ̀ yóò ṣe tutù. Dábìrà.
Bàbá.
Ṣé bó nígbàgbọ́ nù mí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó ti dọkùnrin.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ yóò dáa fún ọ.
Babe, bó kí ló ṣe ẹ́ náà láti nǹkan mo dẹ̀ ń bá ẹ ṣeré, ó tiẹ̀ react rárá. Kí ló ń ṣẹlẹ̀?
Ó kò lè yẹ, you can't understand. Mi kàn ń ronú life mi ni o. Kàn ń ronú ayé mi ni. Ah, ìgbà tí sú mi gan.
Kí ló sún ẹ bẹ́ẹ̀? Ó mọ̀ pé tó bá ti ń ronú bẹ́ẹ̀ yẹn, inú tèmi gan-an lè dùn náà. Mo máa ń sọ fún ẹ ní gbogbo ìgbà. I mean, a problem shared is a problem half solved.
Kò ń ṣe nǹkan tó mo fẹ́ fi disturb ẹ because it's actually about one of business tí mò ń ṣe. So, ó ń bother orí mi, like, ó ń bother mi gan.
Business?
Yes, of course. Ní business kan tí mò ń ṣe lọ́wọ́. So, ó need bí 3 million tí màá fi execute ẹ̀. Mi dẹ̀ tiẹ̀ fẹ́ disturb ẹ rárá. So, mo ti ro one or two, three places tí mo ṣe ti lè rí, but Ó ń jọ pé mi lè rí, so òun ló ń fà á torí tí ẹ fi ń fọ́ mi látàárọ̀ bẹ́ẹ̀.
Hey, babe, so nítorí ₦3 million péré ló ṣe fẹ́ fi ìrònú parẹ́ ẹ́? Baby, and you know that our hearts are locked together for life.
So torí ẹ̀ ní kí n fi wá fi tèmi pa ẹ́, kí n fi tèmi kó bá ẹ. Má worry, ah, nǹkan tó jẹ́ kí n fẹ́ sọ fún ẹ nìyẹn.
Babe, I'll give you the money.
No, no, nǹkan tí mò ń sọ nìyẹn, don't go there. Má fún mi, ọjọ́ wo ló yóò ṣì fún mi ₦6 million bí báyìí? I don't like it. Ó ti ń.
Eh, babe, o kò sọ pé you don't like it ní ṣé kí n máa wá wò ẹ́ níran ni kó máa fi ronú ṣe rẹ léṣe ni when I have the money.
Mo fẹ́ gbà á, Mo fẹ́ gbà á.
Mo ti gbọ́. Ah, mi like ẹ o. Ah, ah, ₦3 million lásán. Check your phone.
Yeah, 4 million.
Kí ló ṣẹlẹ̀?
₦4 million. Babe, you send me for what you said 4 million. Oh my God. Oh.
It's fine.
I love you so much.
I love you too.
Kí mo fẹ́ fi san owó rẹ̀ báyìí? Eh?
Mo need.
See, I will love you for life.
Mo ti gbọ́.
See, ah, tó bá rí mi pẹ̀lú ọmọ kankan, kán ẹsẹ̀ mi, kán gbogbo ẹsẹ̀ mi, ó lè rí mi pẹ̀lú yàn.
Mi tiẹ̀ ní kán ẹsẹ̀ because ó mọ̀ pé ojoojúmọ́ ni nǹkan wọ́n sí. O lè dọ́jà ń sìn kó jẹ́ pé ₦3 million yẹn kò ní ká mọ́. Torí ẹ̀ mo ṣe send excess sí ẹ.
Oh, oh, oh. Ọlọ́run, ah, Ọlọ́run, ah, sí mi mọ nǹkan tí mo tẹ̀ fi lè. Oh, mo ti love ẹ jù.
Èmi gan love ẹ.
Ọlọ́run, sí, ah, mi, ah, bí ṣáà ni mo lẹ̀ báyìí. Mi ì fẹ́ fi ẹ́ lẹ̀ ni.
Èmi gan ò lè fi ẹ́ lẹ̀, babe.
Oh my God, I love you so much.
I love you too, baby. You're welcome.
Ọmọ kan máa jáde nísìn. Jẹ́ ká kọ́kọ́ lọ já lọ ṣayé náà.
Ah, ah, babe, nínú 4 million owó business.
Má No, ìkan wà nílẹ̀, kékeré kan wà nílẹ̀ Kékeré kan ní tá a sì lè ná.
Ìkan wà nílẹ̀ tẹ́lẹ̀. Ah, ọgbọ́n ẹ̀ pọ̀.
But, ah, eléyìí, ah, a máa mọ ẹni sí eléyìí. Ah, bẹ̀rẹ̀ sí.
So, okay, everything náà lọ. Ah, ọ̀tọ̀ ẹ̀. Ìwọ́n ló sọ bẹ́ẹ̀. Mama, you enjoy the food. Stop ẹ̀. Má ṣe òṣì yẹn mọ́. Mi ì láìpẹ́ ẹ̀. Yóò bá fi dùn, wá máa sọ ọ̀bọ̀ ilé ìdùn. Tọ́mọ ẹni bá da kéèyàn sọ. Ṣebí na your turn to cook. Kò sí wetin. Babe, sorry. Abeg, stop am, stop am. Drink water.
Eh? Take water, take water.
Wow. Eh? Give her water.
Take water.
You drink it.
Ah!
Hey, wait, wait, hold on, hold on. Calm.
Ah! Ah!
Calm now.
Ẹ fọlọ́ mi dá water.
Relax, relax, relax. Relax, wait. Bele. Calm down, calm down. Calm.
Give water, give water, give water, give water.
Bele, wetin happen? Bele, if na play, make you stop am.
Abeg, hold on.
Okay.
Nothing happen. Maybe ata yẹn.
Ẹ ata yẹn ti pọ̀ jù. Wetin do her now?
I don't know.
Nothing do her now. Una dey shout now. Babe, babe. Ẹ bring that. Ẹ yé pariwo, ẹ yé pariwo. Wetin? Why una dey do like this?
Irú àkàbọ̀ rè, irú àkàbọ̀ rè. Láti wọ làlẹ́, láti wọ làlẹ́ tiwa. Irú la oríta, irú la oríta. Kèrègbè òfìfo, kèrègbè òfìfo. Àràgbá oríta, àràgbá oríta. Kèrègbè òfìfo, kèrègbè òfìfo. Mo jáwé túnde, mo jáwé túnde. Ìmọ̀ọ́tà mi ò, ìmọ̀ọ́tà mi ò. Ní alẹ́ ìwòrè, alẹ́ ìwòrè. Kí a ní ṣẹlẹ̀ rí? Wọ́n pa gbogbo yín pọ̀ bá yẹ ẹ̀ ní kádò. Ṣé ẹ rò pé ẹ lè rẹ́yìn ọmọ Bẹ́líálì? Irọ́ lẹ pa, irọ́ lẹ pa. Àbó sì ń ṣe yín. Ẹ fẹ́ jẹ́ tán láyé kẹ́ ẹ lọ rèé mú mi tó kù lọ́rùn. Ẹ ṣòfò dànù.
Aláàjì wa ń ké.
Yéèpà.
Wèrè mọ̀.
Ẹ̀yin àmì.
Bàbá.
Ká máa pàrọ̀ àkóríire.
Oríire náà.
Àkóríire gan o, Ọlọ́run.
Abáwa kalẹ̀. Abáwa kalẹ̀.
Kò í sí rárá.
Kò yí sí láfíríkà ó kẹ̀sí mọ̀ wò. Tí ilé bá ń jò báyìí náà máa ń pe kápẹ́ńtà. Torí ẹ̀ náà ṣe ń pè mí ní fẹsẹ̀ mú lẹ̀.
Wéré.
Everywhere you go, everywhere you go.
Ká tó débi tá a dé. Ah, láti ọjọ́ àti ń sun bá abẹ́ búkà sùn forí gbági forí gbá kọ̀kọ̀ kó tó di pé a tún wá bẹ̀rẹ̀ iṣẹ́ mọ́tò.
Under bridge.
Ah, tá a tún bẹ̀rẹ̀, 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 látàgbèrò títí débi pé a tún na gáràjì pa èèyàn mi.
Wá ń ké ní sẹ́. Ó tiẹ̀ níjọ́ kan tójò ń rọ̀. Ah bàbá, òtútù yìí wá bẹ̀rẹ̀ sí ní mú mi, wá ń gbọ̀n pé Ọlọ́run. Àwọn àjàyè ní adúpẹ́.
Tó bẹ́ẹ̀.
Adúpẹ́, adúpẹ́.
Ìgbádùn ti bẹ̀rẹ̀.
Bí wọ́n rí.
Àwa ti wá mú àti wọ́n yèwé jẹ.
Gbà á. Àgbàgbé ni.
Bẹ́ẹ̀ni, ó jẹ́ tiẹ̀ wá rí àwọn pípù, ẹ má jẹ́ n parọ́ fún yín. Wọ́n wọnú wa o. Wọ́n wọnú wa gangan ni o. Ẹ wá mọ̀ nǹkan tó kó bá wọn ni. Ọlá pé wọ́n ganu ni. Ká ní pé wọn ò ganu, àwọn ò bá ti ẹ́ńtà wa o. Àmọ́ lápá wa náà fẹsẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi lé wọn.
Ọ̀rọ̀ ọmọ ọ̀lẹ ló ń sọ, ọ̀rọ̀ rínú sí ní pẹ̀lú. Tá tó bẹ́ẹ̀. A ti gbà àgbàgbé ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀.
Àbá àbá Lẹ́yìn anybody.
Kò sólúwẹ̀.
Lẹ́yìn aláyẹ anybody pa. Wọ́n bí àwọn
Gbà á.
Àti gbà.
Àgbàgbé ni.
Àti móyè yẹn jẹ. Àti móyè yẹn jẹ.
Ìwọ ọ̀nà sí.
Ìwọ ọ̀nà. Àwọn ṣe rí inauguration tí ń bọ̀ lọ́nà yìí. Ẹ dákun torí Ọlọ́run. Gẹ́gẹ́ bí àrò mẹ́ta tá a jẹ́ tí ò gbọ́dọ̀ dọ́bẹ̀ nù. Ẹ jẹ́ kí tiwa yàtọ̀ ń jọ òun o.
Kò sí ní yàtọ̀.
Ayé ọba kí náà ń pè é? Àjẹpẹ́pẹ́.
Wọ́n gbọ́dọ̀, ó gbọ́dọ̀ yé wọn. Àwọn ajẹ́ kó yé wọn.
Ó ti lọ báwọn.
Aláàjì ló máa gborí wọlé.
Bàbá sí àgbà.
Aláàjì ló máa gborí wọlé.
Kò tẹ̀lé ọ.
Wèrè mọ̀, wèrè mọ̀. Ọlọ́run.
Kí lẹ ti rí o?
Ayé ọba.
A sì máa gòkè sí.
Àjẹpẹ́pẹ́. Bá máa nù.
Ibi gíga gíga láyé tèmi.
Ṣé tá a bá tún kò bí ọ̀dọ̀ Linda Yálájé là ń lọ. Gbogbo gídá, gbogbo gídá.
Ilẹ̀ Ifá.
Kò sórun lé ní.
Wèrè mọ̀.
So nǹkan kan náà àwọn ọmọ wọn ò ní sẹ́ńgáàjì yẹn.
Wàláhì.
Ọlọ́run làwọn.
Bí àgbẹ̀dù bá kún, á fohùn fólóhùn. Bí a bá ń yọ́ gìrì odò, á fomi fólómi. Àsìkò tó. Dìde. Dìde.
Ọmọ bẹ́lẹ̀ ayò. Ẹ máa fojú dẹ̀mọ́ bẹ́lẹ̀ àlè o. Nítorí kíkéré lábẹ́rẹ́ kéré kì í ṣe mímí fẹ́ díẹ̀. Bẹ́ẹ̀ díẹ̀ dánwò ajára rẹ̀ lẹ́bi o. Ọmọ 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 bẹ́lẹ̀ àlè o. Kíkéré látàǹkéré, kò sẹ́ni lè fi bájú. Mo ní kíkéré látàǹkéré, kò sẹ́ni lè fi
Ẹyẹ ìsíé kì í sanwó oorun tiẹ̀ kó tó sùn. Bẹ́ẹ̀ ni ẹ̀tà kì í sanwó oorun tiẹ̀ kó tó sùn fọnfọn. Bí òjò bá ń rọ̀, ẹyẹkẹ́yẹ kì í ké nínú igbó. Kẹ́yẹkẹ́yẹ má ké, torí ẹyẹ àgbà fẹ́ gbòde. Àdó ìjàmọ̀ o, àdó ìjàmọ̀ o, àdó ìjàmọ̀ o, ó yá mo pè ọ́, wá jẹ́ mi ní ìhò tèmi. Torí ọjọ́ tá a bá jí ata lata ń ta lẹ́nu. Ọjọ́ tá a bá lá oyin lóyin ń dùn mọ́ ni. Èmi ọmọ Bẹ́líálì, mo pè ọ́, ó yá wá jẹ́ mi ní ìhò tèmi.
Ọmọ bẹ́lẹ̀ àlè o. Ẹ máa fojú dẹ̀mọ́ bẹ́lẹ̀ àlè o. Nítorí kíkéré lábẹ́rẹ́ kéré kì í ṣe mímí fẹ́ díẹ̀. Bẹ́ẹ̀ díẹ̀ dánwò ajára rẹ̀ lẹ́bi o. Ọmọ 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 bẹ́lẹ̀ àlè o. Kíkéré látàǹkéré, kò sẹ́ni lè fi bájú.
Sẹ́ni lè fi bọ́jú. Ọmọ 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 Bẹ́lálì o. Ọmọ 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 Bẹ́lálì o. Ó dé. Ẹbí la. Ọmọ Bẹ́lálì. Ẹ̀yà kò ẹbí la. Ẹbí la bò. Araba, araba, túra fún odò bàrẹ̀. Araba, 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 túra fún odò bàrẹ̀. Bójú bójú, bójú bójú, ọmọ Bẹ́lálì dé, olóró ń bọ̀. Bójú bójú, bẹ́ẹ̀ni yẹn bá lọ kú. Ara onírẹ̀ díẹ̀, ìdúró sí ẹni tó gbọdọ̀. Ẹtí gbọdọ̀ mi o, ìdúró sí fún mi. Odò ń bá rere, àràbà yín kò túra mú. Ẹtí gbọ́dọ̀ mi o, ìdúró sí fún mi. Odò ń bá rere, àràbà yín kò túra mú.
Babe. Babe, now, where are you now? Babe. Babe, where are you now? Babe. Where is he now?
Beep, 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 beep all the time. Kéèyàn má tiẹ̀ kan lè tiẹ̀ jáde síta wá ti máa pariwo beep, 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 beep. Kí ló ṣẹlẹ̀?
No, I can't do without you. I can't do without you.
Can't do without you, can't do without you. Kí ló ń ṣẹlẹ̀?
I'm fine. I'm fine.
Hello, baby. I love you.
I know I love you too.
Pẹ̀lẹ́, ìyá ìbejì.
Oshe. See, I can't wait for you to finish your house. Kémi náà tiẹ̀ di landlady. Eh? Gbogbo aláǹsá lọ à ń sábọ̀ yìí kó tiẹ̀ reduce ká tiẹ̀ wà fully engaged. Eh?
Alright, a máa wà fully engaged. Gbogbo eré tèmi náà ń sá torí pé kí eléyìí tó wà nù ẹ ọmọ tèmi o kó jẹ́ inú ilé mi la máa bí sí. Gbogbo ní mi everything inú ilé mi ni mo fẹ́ kó jẹ́.
Yes, so I can't wait.
Mo ń ṣe wàhálà o.
Eh?
Mo ń ṣe wàhálà gan-an.
I know.
Àdúrà ni kí wọ́n máa fi ràn mí lọ́wọ́.
Of course.
Àdúrà yẹn all the time. Gbogbo ibi tí mo ti ń rówó, má yẹ kí bẹ́ẹ̀ dí, má yẹ kí bẹ́ẹ̀ dí, má yẹ ibi tí mo ti ń rówó, ọ̀gá mi máa ń fún mi lówó o.
Like seriously?
Mo ń rówó, mi ò lè parọ́ fún ẹ. Òun náà dẹ̀ ló jẹ́ kí mi náà yé ti máa jára mọ́.
Mo ń gbàdúrà, ó dẹ̀ ń gbà, ó dẹ̀ máa máa gbà lágbára Ọlọ́run.
Ó dà pé fóònù Má sọ̀rọ̀, ọ̀gá náà ló pè yìí o. Jọ̀ọ́ nítorí àwọn ló ń pè, má sọ̀rọ̀, má sọ̀rọ̀ o. Wọ́n kì í like anybody máa gbóhùn lábẹ́lẹ̀. Hello, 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 Ṣọlápé. You know what? Jẹ́ kí n try láti pè é padà in the next few minutes. Màá pè é padà. Yeah, o ṣé, o ṣé, màá pè é padà shortly.
Wait, I don't understand. Wait, mo rò bó sọ́pọ̀ ọ̀gá ẹ̀ ló pè ẹ́ sìn.
That's my boss, Ṣọlápé.
Ọ̀gá ẹ̀ Ṣọlá pé o máa pè ẹ́ padà. I don't understand.
Oh, Màmá dá yẹn lóhùn. Kò like kéèyàn máa lo màá o. Kí ló ń jẹ́ ọ̀gá mi, ọ̀gá mi? Ó yìí tẹ̀ pa. Tọ́jọ́ wo ló sì fẹ́ sákèèyàn níbi iṣẹ́ tó ní ẹnìkan sọ yes ma fóun? Kò like ẹ o. You know, very young fine girl tó jẹ́ pé ó ní. Ṣé o fẹ́ kó sack mi náà?
Ah, no, no.
Ah, Má yẹ kó sack mi.
Like, I'm so confused. Like.
Ibẹ̀ ni mo ti ń rówó gbogbo ilé tá à ń sọ lọ kó tó pè wọlé ẹ̀ náà.
Ah, no. Máa lówó fún lọ.
Ibẹ̀ ni ó ní o.
In fact,
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Pẹ̀lẹ́, baby mi kì í.
Ah, okay. Oh. Touch me, not the baby, Joe.
Ah, no, no, it's my baby.
Touch me.
Play with me.
Ẹ̀lẹ́, ń jowó ọmọ mi.
Of course.
Ṣé mọ̀ mí?
Ah, mi ti rojú yìí rárá.
Rárá,
Ojú pàdé ojú yìí.
Ẹ gbé gbogbo ẹnu yín sàn o. Báwo ló ṣe fẹ́ rántí mi? Ẹ̀yin ìkà, ẹ̀yin ọ̀dàlẹ̀, abániláyé jẹ́, abayé ọmọlọ́mọ jẹ́.
Àṣé mo máa ń sọ fún yín, yẹ kàn máa léyìn kó garaajì gbogbo olórí burúkú ni yín. Olórí burúkú ni yín.
Fẹsẹ̀ múlẹ̀.
Ṣé
Ṣé o mọ̀ wọ́n ni?
ẹ ti tajà garaajì?
Ṣèbí wọ́n sọ pé ẹni tó ṣu ló gbàgbé, ẹni tó kó ni ò ní gbàgbé títí ayérayé.
Ẹ dákun tó lọ lọ́hùn, àǹtí Angelina, sẹ́rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìbá ti wà yìí, ọ̀rẹ́ ni wá, a sì ṣẹ̀ṣẹ̀ wí ní gáràjì ni, kódà àwọn ṣẹ̀ṣẹ̀ wúyè fún wa náà ní láìpẹ́ yìí. Sẹ́rí bàbá ti wọlé torí Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ láṣẹ fún yín.
Gbé gbogbo ẹnu ẹ sọ.
Ẹ sì máa wo àwọn ọ́pọ́nẹ́ẹ̀tì wa, owó tán bá fún yín pé kẹ́ fi yí ṣe kà fún wa, ẹ dákun tó lọ́hùn, ìlọ́po ìlọ́po láfún yín.
Àǹtí Angelina.
Tẹ́ bá tún wá gáràjì wa, a máa fún yín ọ̀fẹ́ sáà.
Owó wà, a ṣe gba gáràjì, iyekíye tẹ́ ẹ bá fẹ́ á fún yín.
Gbẹ́gbẹ́ lọ kọ́ ní burúkú kò fi jáde. Tòótọ́ ọ̀rọ̀ sórí gbogbo ọ̀rọ̀ tó bá ti jẹ́ ti ìbọn, ẹ jọ̀ọ́, mi ò fọwọ́ alẹ́ lè ìbọn yìí láyé. Tó sì rí tó lọ. Gbogbo nǹkan tó bá gbà.
Iyekíye.
Gbogbo nǹkan tó bá gbà.
Iyekíye tèmi bá fẹ́, ẹ máa fún mi nítorí pé owó wà.
Ẹ ti ń nà sókè.
Aláàjì wa kí ẹ ti gbé wọn rí ni.
Ẹ ti ń nà sókè.
Ẹsẹ̀ múlẹ̀.
Èbúté sọ gbé wọn rí ni.
Tó mọ̀ wọ́n ni.
Sọ gbé wọn lójú rí rí.
Ẹ ti ẹ jọ tó lọ.
Ṣé wàá gbọ́ o? Lónìí tí èmi ọmọ Bẹ́líàlì bá yín lálejò.
Yé!
Ikú ni o, kì í ṣàrùn o.
Ẹ máa fojú dẹ̀mọ́ Bẹ́líàlì o, nítorí kíkéré lábẹ́rẹ́ kéré kì í ṣe mímí fẹ́ díẹ̀.
Kí ni ìwádìí tẹ́ ti ṣe lórí onímọ́tò tí wọ́n pa?
A tí mọ àwọn tó ṣiṣẹ́ ńlá bí náà, ṣùgbọ́n irú ikú tí wọ́n kú, ó dàbí pé wọ́n wà nínú ẹgbẹ́ òkùnkùn kan, tàbí kó jẹ́ governor election tí wọ́n ṣẹ̀ ṣe yìí, àwọn rival wọn ló wá retaliate.
Pẹ̀lú gbogbo nǹkan tó sọ sílẹ̀, it is obvious pé ẹ tí ì ṣe investigations kankan. Yeah, because assumption ni gbogbo nǹkan tó ń sọ yìí. And I want facts.
We are seriously working on it, ma. And as a matter of fact, ìdí ẹ̀ ni àwọn tó kù wa náà wà. A ti ń question àwọn informants, a dẹ̀ ti interrogate àwọn rivals wọn, ma.
And we'll definitely get them as usual. Láìpẹ́ láì jìnnà, ó ṣọ̀pá máa arrest wọn.
You have till end of the week to give me details. Ṣé ti gbọ́?
Sir, yes, sir.
Ọmọ ìyá mi, ọbẹ̀ ti sọ.
Ah, ọmọ, ẹran wà nílẹ̀, ẹran jọ̀bọ̀jọ̀bọ̀, kí ló ṣẹlẹ̀?
Ajé, wàláì mi lè wait láti dé apartment. I swear.
E be like say you dey see my mind.
Bàbá ti máa dúró dè wá
Are you sure now? Bàbá ti máa dúró.
Ọmọ ilé lásán.
You dey speak my mind, man. Ah.
Gbogbo currency ló máa pọ̀.
I tell you, I tell you. In fact, ṣe mọ̀ pé àdúrà máa ń gbà ni. Àwọn tá a wà ńlá yìí, àdúrà gan gbà fún wa. À ń bẹ Ọlọ́run dẹ̀ ń jẹ́.
Ó mọ̀ pé tádúrà ṣe ń gbà ẹ́ náà, èèyàn tún ń lo common sense pẹ̀lú ẹ̀ ni. Tá a bá lo common sense pẹ̀lú ẹ̀, à ní rẹ́ran láàyè.
Ọ̀rọ̀ yóò ya wèrè gan-an. Dọ̀nà nǹkan tí máa fi ń gbádùn ẹ̀ náà nìyẹn. I tell you.
Yeah.
Yes, we're telling them now.
As a matter of fact, a ṣe VIP mọ́. I tell you. VVVIP. I tell you, bro. I tell you.
Stop that car! Stop that car! Now! Get down! Get down! Shit! Get down! Oya kneel! Come down! Fuck! Ah, wọ́n ti lè fọmọ ìṣá. G! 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 Come here! Down your face on the floor!
Hey.
Hello? E be like say no one dey hear word, abi? Kí ni mo sọ fún ẹ nípa àwọn guys yìí?
Owó ni mò ń wá.
Owó ló ń wá, ló ṣe fẹ́ kú. Hey, yeah, dìde.
Do anyhow. You see anyhow. Who you be? You guys should be at alert, okay?
Yes, sir.
Hey, alaye gbójú sókè. Fine boy looking stupid. Kí ni ọmọ yẹn ń ṣe lẹ́yìn mọ́tò ẹ̀?
Òjò kí ló kàn ẹ́? Báwo lè jẹ́ tí ó jẹ́ family ẹ ni?
You dey mad ni. Ah, mo ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀. Wèrè wà lórí ẹ̀ ṣá.
Wà ó ti ẹ́ tà gbá ẹ̀, ìbọn tí mo rí ni mo ń respect o. Ṣé gbogbo lẹ wá gbé ẹgbẹ́ ó tẹ wá gbé kẹ̀dẹ̀ máa lọ?
Owó ni mo wá gbé. So bó ṣe rí mi yìí, mo jọ elébi lójú ẹ̀ àbí? I resemble ebi na for your eyes àbí? So àwọn ọmọ yẹn ń sìn, ó fẹ́ fi wọ́n upgrade Benz ẹ̀, ó fẹ́ fi wọ́n lọ́mọ ṣoògùn owó. Àbúrò bí mi mọ̀, kò dẹ̀ ní bẹ́ńṣọ́ fún ẹ.
Ọmọbìnrin àríjà ṣe kínní yẹn fún wa. Make we chop this one. Make we do am. Make we chop am.
Chop am.
Make we chop am.
Chop am.
Make we chop am.
Move, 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 move. Ẹ̀yin ọlọ́pàá, kí ló dé gangan? Kí ló dé tẹ̀ ń wádìí mi? Ẹ lè ṣe tí yín kì í ṣe tèmi. Àbí ṣé ìránṣẹ́ kan ní ìránṣẹ́ kan lọ́wọ́ ni? Lóòótọ́ ni mo ti sọ pé mi ò ní pa ọlọ́pàá kankan. Àmọ́ téèyàn bá lé ewúrẹ́, tẹ́ bá lé ewúrẹ́ títí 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 tí, ewúrẹ́ máa yíjú padà sí yín o. Ẹ má yẹ kí n yíjú padà sí yín o.
Will you shut your filthy mouth? Bẹ́ẹ̀ ni o ṣe sọ o, ta ló jẹun tájà ìjùrù? Ìwọ, ẹni ìlora yé mọ́. Ọ̀ ní ṣerú ẹ̀ mọ́.
Ipa tẹ́ pọ̀ gbẹ̀rì.
Arrest them! Àgbẹ̀niwọ̀n náà gbọ́dọ̀ yẹ wọn sà, àtẹ́lẹwọ́ gbọ́dọ̀ wúrú gẹ́gẹ́rẹ́. Àwọn mi ní mọ́gàrẹ́ wọn náà, àwọn mi ní mú kẹgbẹ́ sọnù. Èékánná wọn gbọ́dọ̀ họra tasọ́tasọ́. Wọ́n kọ́ wọ́n kọ́ làárọ̀ kọ́, wọ́n kọ́ làárọ̀ dá.
Showing soon on Yoruba Premium Plus.
Tí n bá dákẹ́ torí pé mo kàn fẹ́ kí peace rẹ̀ nulẹ̀ ni mo ṣe ń dákẹ́ o.
Ìyẹn túmọ̀ sí wípé yíyọ ẹkùn ẹ bíi tòjó kọ́.
Ṣé o gbóhùn daddy àti mummy?
Wo Taiwo, mental health mi ti wà disturbed already, so my only therapy is to ignore them.
Tó bá tún bí ẹ da wà tí kejì ẹ kọ́ béèrè lọ́wọ́ yín pé ta lẹjọ́ kẹ́ sọ pé ẹjọ́ mi níbo lẹ gbàjọ́ mi, ta ló mọ̀ bí ọmọ àlè gan tiẹ̀ lẹ́yìn méjèèjì.
Ṣé yóò mọ̀ pé gbogbo orí burúkú tọkọ yín ṣe yẹn, ó máa máa affect mental health àwọn ọmọ yín? Ẹ wòye tó jóbìnrin yẹn, tó bá dàgbà, tó marry, ó máa máa rí pé normal thing ní kọkùnrin máa ná obìnrin.
Obìnrin nǹkan ẹlẹgẹ́ ni wọ́n, kò ṣe nǹkan tó ká máa ṣe gbàgbàgbàgbà, adùn ayé ni wọ́n fún wa.
Ká sọ pé ti má rì ní ẹ̀ mọ̀ wípé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ tẹ́ obìnrin lọ́rùn tóbìnrin ò ní padà wà ẹ̀.
Àti ẹ̀ lájọ́ ń sọ̀rọ̀, kò tí ì ní kò máa rán mi sílẹ̀ lọ́dọ̀ bàbá mi.
Mummy, kò possible now. Báwo gan la ṣe fẹ́ cope?
Ṣé ẹ mọ̀ pé ọjọ́ kan lè wà kókó nà yín kó pa yín?
Bó ṣe máa rí gan-an nìyẹn.
Adéwálé, kí ló dé, kí ló ṣe?
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing soon on Yoruba Premium Plus.
Má jẹ́ kó mọ̀ pé ìwọ nìkan kọ́ lè sùn. I'm a devil too.
Why you take car block road now?
Sọ fọ́gà ẹ̀ kó bọ́lẹ̀.
Carry your car comot for road jor.
Ó lọ kidnap àwọn ọmọ wa.
Mo gbé.
Jẹ́ kí n tún pè. Jẹ́ kí n tún pè.
Ó yẹ, ó yẹ, pé padà pé padà.
Èmi lẹ̀ ń pè ní bàbá jápojápo, kò sọ̀rọ̀ jápojápo, mi ò jápo mọ́ o.
Wow, that's good news, sir.
Ah, this woman again?
Ṣé mi fijọ́ kan tí ẹ fi wúlò fún ẹ, mi ò fọjọ́ kan fún ẹ láyọ̀, fún ẹ nídùnnú rí ni?
Okay, imagine say one lady come dey request for this kind money from me. How I go get am?
Tó o bá ti fẹ́ kí èṣù kó ṣèwọ àtìyàwó ẹ̀ nílé, wá yọjú sí mi.
Ẹ yes sir. Ẹ ṣe tẹ pé, ẹ ṣe tẹ pé.
Látàárọ̀ ẹ lè sọ kọ́kọ́ sọ̀rọ̀, ẹ̀yin kò àgbàyà ni.
She is supposed to be called the green snake under the green grass. You know that's not possible.
Kí ni kò possible?
Eh, na there I dey go now.
Wetin dey happen to your boss?
Ẹ ṣe lo darkness ní wọ láti jọjọ ẹ.
Me, I no think say this woman go cooperate.
I'm sorry. I'm sorry.
You're sorry.
Wetin be this o? Kí leléyìí tó yọ lọ́wọ́?
A fẹ́ ní disturbance rárá.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Àràbà yín kò túra mú. Ẹtí gbọ́dọ̀ mi o. Ìdúró sí fún yín. Odò ń bá rere. Àràbà yín kò túra mú. Bójú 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 bójú, ọmọ bẹ́lá dé, olóró ń bọ̀, bójú bójú, bẹ́ẹ̀ni ẹ bá lọ kú dúró sí ẹni tó lòdò. Lóògùn ọ̀fẹ́ o. Sáàkì o. Ọmọ bẹ́ẹ̀ lálọ́. Ìgbìgàrà. Oró bí ẹ̀dùn ó dàbí òwe. Ìjà fún gbogbo ọkùnrin, fún gbogbo ọkùnrin.